Ní la ò mọ̀, àṣenimọ́ra ẹ̀. Àgbàrá òjò tẹ̀rí ẹ̀, kò má lóhùn onílé wó. Ẹ̀dá ayé yeye, ẹ má máa dání lóró mọ́. Ẹ̀dá ayé yeye, ẹ má máa dání lóró mọ́. Ojú aláró ẹni tó ṣe ní la ò mọ̀ àṣenimọ́ra.
Ajé òkùnkùn nísọ, onísọ ìbòjì, níbo lójú rẹ wà? Ta ni mo fẹ́ ro tèmi fún? Ta ni mo fẹ́ ké pè kó bá mi dóòlà òdòdó mi? I know nothing is going to happen to you. Torí tó bá ku ọwọ́ kan àdán, àfìrògì.
Yes, 48 hours. Madam, owó ni kẹ̀kẹ́ ìyìn rẹ̀ now. Without money, there is nothing we can do. Absolutely nothing.
Doctor, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ má dáwọ́ ìtọ́jú dúró lára dúró. Kí 48 hours tó pé, màá make sure pé mo rí owó yẹn.
I know, madam, but gbogbo ẹ̀jẹ̀ tá à ń lò fún wọn látijọ́ yìí, we bought it with money. And if we don't see money, how can we replace them?
I understand you, but ẹ ṣáà assure mi pé tí bá ti rówó yẹn, tẹ̀dẹ̀ tí fún lẹ́jẹ̀ yẹn, ara dúró màá yá.
Have your seat. You see, madam, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé our doctors, we are just trying our best. A kàn ń gbìyànjú ni. It's only God that heals. But màá fi dá yín lójú pé I will try my best in my capacity to treat your husband.
Okay, ẹ jẹ́ kí n sáré lọ wá owó yẹn wá.
Okay.
But please, doctor, dúró ò gbọ́dọ̀ kú o.
Madam, I will try my best. Sorry, madam, your phone, your phone.
All right.
Okay.
Dúró, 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 jayé, dúró jayé, má lọ, má lọ, má lọ.
Mo jẹ́jẹ́ ó bàjẹ́ oúnjẹ ṣá.
Ta ló kú?
Ṣé yóò need láti kú ni? Tó mọ̀ pọ́n fún mi ní 48 hours as deadline pé mo gbọ́dọ̀ rí ọmọ chief. Ó dé jókòó síbi báyìí oúnjẹun tí mo wà lórí ìrònú. Ṣó fẹ́ kán gbaṣọ lọ́rùn mi ni?
Lónà. Nígbà tó sọ, ó ní wọ́n fún ọ ní 48 hours. Orúkọ àkàrà ó yàtọ̀ sórúkọ èkúrú. Wọ́n fún wọn 48 hours, èmi kọ́ wọ́n fún 48 hours. Èlò mò ń gbà? Nígbà tí wọ́n wọ́ ọmọ sífù ńkọ́ ní kíní mọ́jẹ mọ́. Kémi òkú sórí àwọn ọmọ kiri, àbí? Mo ti gbọ́.
Jẹ́jẹ́. Tó mọ̀ pé mo kó àwọn èèyàn síta kọ́nà máa ṣe investigation lórí ọmọ tá à ń wá yìí. Àwọn ẹni yóò lè sùn, wọn lè wo, wọn lè jẹun, wọn lẹ́nu tó fi ń jẹun. Ìwọ jókòó síbi ó ṣí oúnjẹ mọ́rí bíi wèrè.
Jọ́ nítorí Ọlọ́run, jọ́ nítorí Ọlọ́run. Kí ló ṣẹlẹ̀ gangan tó wà lé mi lórí tó báyìí? Ṣé ọbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà tí ọba jẹ́ pé mò ń jẹun lọ́wọ́ tó ti wà nínú rẹ̀ kó o fẹ́ tì mí lọ bí tí màá ti kú ni? Ó láwọn ọmọ ọlọ́mọ ló ti lọ kó dédò dòdòrú. Ṣé kò tì mí lọ bẹ̀ kí n kú ni? Ṣé mi yẹ sọkọ rẹ mọ́ ni àbí mo wúlò fún ọmọ ni?
Ṣé kò better kí n ti wọ gan fúnra ẹ lọ? Ìwọ gangan ni mi bá fi sí war front. Kó kọ́kọ́ síwájú káwọn tẹ̀lé ẹ. Kó lọ kúkú ẹ tó fẹ́ kú dànù. Ṣọ́ṣẹ́ pé oúnjẹ fún ẹ.
Wo bí, wo bí, iye kankan náà kọ́ la jọ ń gbà o. DPO ni wọ́ o, sergeant lásán lásán lèmi o. Owó wa jura wa lọ o, iṣẹ́ wa náà jura wa lọ o. O lè gbé sẹ́rù ńlé o, ìkọ̀kan mi o, àwọn sì lè gbé sẹ́rù lọ́fíìsì. Ìwọ̀nba tẹ́mi bá lè ṣe ni màá ṣe. Do your best and leave the rest ní tọrọ mi.
Mo jẹ́jẹ́, mo jẹ́jẹ́. To serve and to protect ló máa sign.
Láti gbà wo?
You swore it.
Wo?
Oath to serve and to protect.
Ìlú ti yí, orin ti change tipẹ́tipẹ́. Láti gbà wo lèmi ti change orin? To serve Nigeria is not by force lọ̀rọ̀ mi o. Ìtì máa lè ṣe ni màá ṣe o, bó ṣe jẹ́nu fàkátì. Ire o.
Ó yẹ kó pa èso ojú ogun.
Bẹ́ẹ̀ ni mo sọ. Ṣé o mọ̀ pé useless gan ṣá? O ò wúlò lórí bẹ́ẹ̀dì, o ò wúlò níbi iṣẹ́ náà.
Àwọn ta ló ń bá wí bẹ́ẹ̀? Èmi ò wúlò nínú.
Bẹ́ẹ̀ni sọ́jọ́.
Kẹ́ni kẹ́ni Àṣàkẹ́ lẹ́nu tiẹ̀, èmi ò wúlò. Àti ẹ̀gbọ́n tọ́fíìsì ti lé ìwọ tó yẹ pé ò ní pẹ́ mọ́ tó ní tọ́mọ ọdún tọ́mọ ọdún bí ẹni tán ti ṣe léṣe tó gba ara lékejì ọbẹ̀ lè mọ wá gbọ́ bí à ń jà ní. Mi ò wúlò tó yóò fi gbẹ̀mí lẹ́nu rẹ̀, yóò wúlò, yóò wúlò náà ni ọmọ wí fọlọ́mọ.
Tó máa jẹ tán ni.
Ń bá a jẹ tán kọ́.
Fún mi pọ̀ mọ́.
Kúrò fẹ́ jọ mi.
Fún mi pọ̀ mọ́ jọ.
Ṣé pọ̀ mọ́ ni tó tọ́ta wà nù rẹ̀, tọ́ta wà nù rẹ̀ yìí.
Ìfẹ́ yẹn tó mu ta ni fún
Èmi tí ò jata mi yẹpẹrẹ ni ò jẹun o.
A kò lè torí pọ́lẹ́lẹ̀ ojú ká wá fi ìkanra mewé.
Ó sì àgbẹ̀sẹ̀rù, ó sì àsọ di nǹkan bàbàrà. Kí ló wà ń bẹ́ẹ̀ tí ó ti bẹ̀ kú o? Kọ́mọ kó kànga tó ń ta lè sunkún sí ogun àná tá a bá kú inú kòtò là ń lọ o.
Borí bá ń fọ́ ní kàkíyè sórí, ká má torí ẹ̀bẹ̀ orí sọnù.
Ẹ kúṣẹ́ o.
Àǹtí, ẹ wá kálẹ̀ béèrè. Ẹ kàn wọnú wọ́ọ̀dù lọ bẹ́ẹ̀ yẹn.
Ẹ mọ ojú yìí ní ward 5 ni mo lọ.
Rárá màá mi mọ̀ rárá màá.
Ẹ káàsán.
Ẹ má bínú, ó wà off tẹ́lẹ̀, ó ṣe resume lẹ́ni, so kò really mọ̀ yín, ẹ má bínú.
Èmi náà rò bẹ́ẹ̀.
Yeah. Meanwhile, doctor tẹ̀ ti rán mi sí yín, wọ́n ní tẹ́ bá dé kẹ́ try láti yọjú sáwọn.
Ṣé wọ́n wà lọ́fíìsì báyìí?
Yeah, wọ́n wà lọ́fíìsì.
Bóyá kí n sáré yọjú sí wọn.
All right, ẹ ṣé, ẹ káàbọ̀.
Ẹ ṣé.
Ìwọ, bá mi mú fáìlì patient ward 7 yẹn. Ṣé kò ṣáà ṣe problem kankan ṣá? For sure.
Mo ti ṣe transfer yẹn sí.
Ọ̀dà kún ló wọlé. Let me see. Okay, 200,000.
Yes, 200,000.
Yeah.
5 pounds of blood at the rate of 40,000 naira.
Of course. Sure. Sure.
So, doctor, ìgbà wo lẹ máa bẹ̀rẹ̀ sí bá mi fún láwọn ẹ̀jẹ̀ yẹn báyìí?
Madam, àti mọ́ra ti pẹ́. Immediately we spoke yesterday, I've commenced treatment on your husband already. And as I'm talking to you, your husband is recuperating very fast. In fact, ó ń sùn lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí.
Doctor, ẹ mean pé dúró mi ń sùn lọ́wọ́.
Yeah, of course.
Thank God. Thank you so much, doctor.
Oh, you're welcome. You're welcome.
Ṣé mo lè yọjú sí?
For now, no. He needs his rest. Maybe you can hang around a little bit.
Doctor, I just want to see him like.
I understand, but just hang around a little bit. Give him time to have his rest.
Okay, I'll just hang around.
Yeah, no problem, ma.
Thank you so much.
You're welcome. You're welcome.
I think I'm happy now.
You're welcome.
Yes. Ah, ẹ bọ́ tí ń tẹ́ sọ fún mi tẹ́lẹ̀ kọ́ yìí ń tẹ́ sọ fún mi kọ́ yìí náà. Kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Ẹ̀yin náà ṣàmọ̀ wípé ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni nù lọ. Ẹ wẹ́, tó bá jẹ́ pé ẹ mọ condition tí ìyá ọmọ yìí wà báyìí ni, ẹ mọ̀ wípé kó. Hello, hello.
Kí náà tún sọ?
Ẹ wọ́n ní lágbára Ọlọ́run lénìí ọmọ wa wálé.
Gbadéyanká, kí n fi ojú kan mọ́ mi lónìí ni o. Torí pé ogun àwítẹ́lẹ̀ òun náà sọ pé kò kí n parọ́, ìyẹn àrò tó bá dẹ̀gbọ́n ni. Mo ti dábọ̀ kínní láti ìbẹ̀rẹ̀. I told you politics is a dirty game. You said no.
But I've been in politics for quite a time now.
Fine. Ẹ bọ̀ tí nǹkan tèmi náà dábọ̀, ogún náà la dẹ̀wọ̀n àrí tó ń ṣẹlẹ̀ yìí sìn. Kí n fojú rí ọmọ mi ni o. Kí n fojú kan ọmọ mi ni o.
Ṣórí jẹ́ kí n sọ fún ẹ, my dear. Àsìkò tá a máa máa argue àbí jà kọ́ lélẹ̀, àsìkò àdúrà ni. Let's just pray to God. Mo dẹ̀ nígbàgbọ́ pé agbára Ọlọ́run ọmọ wa wálé lé.
All right. Kọ́mọ mi wálé lẹ́ni ni o. Hold it. Kọ́mọ mi wálé lẹ́ni ni.
Sorry.
Mo fẹ́ rí ọmọ mi sójú.
It's okay, it's okay, it's okay, it's okay. Èmi náà nígbàgbọ́ pa wá sílé ṣùgbọ́n kò take it easy, ṣùgbọ́n ètò dá lọ́lọ́run máa ṣe.
O better.
Má dà sí. Àní má dà sí. Má dà sí. Má dà sí sẹ́. Mo ní Gbé bọ́ọ̀dì ẹ̀. Mo ti jọjà. Gbé bọ́ọ̀dì ẹ̀. Rọra gbẹ́sẹ̀. Gbé bọ́ọ̀dì ẹ̀ sẹ́. Mo ti jọjà. Gbé bọ́ọ̀dì ẹ̀. Rọra gbẹ́sẹ̀. Gbé bọ́ọ̀dì ẹ̀. Wọ́n ní mo jápa. Gbé bọ́ọ̀dì ẹ̀. Wọ́n ní gbé bọ́ọ̀dì ẹ̀ sẹ́. Jápa. 3 plus 3. Ọ̀gá, it's got to 6. Ọ̀rọ̀ tí ọba ti kàn ẹ́ ọlọ́, wọ́n ní kó má dá sí o. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ máa ń gbé ọ̀dẹ́ ẹ̀ẹ́sẹ̀. Ọ̀rọ̀ tí ọba ti kàn ẹ́, tí kì í gbẹ́bí tiẹ̀ sókè jọ, mo fẹ́ para. Má dá sí iṣẹ́, kó má lọ bẹ́. Ọ̀rọ̀ lọ́rọ̀ lélẹ́yìí, kó má lọ tẹ́. Kó bẹ̀, kó kàn ẹ́, kí n fa ṣíṣà, kó kàn ẹ́, kí n gbọ́mọ, kó kàn ẹ́, tí n bá jọjà, kó kàn ẹ́. Mo ní kó má dà sí. Tí n bá jẹṣẹ́ Bobrisky kò kàn ẹ́, tí mo bá dà sí. Amúnúdùn máa ní mí, díjọ́ Pidos máa ní mí. Wọ́n ti gbọ́ mi káàkiri àgbáyé títí dé Miami. Àwọn ọmọ Ìjẹ̀bú gbóná. Má dà sí. Má dà sí. Má dà sí sẹ́. Má dà sí. Àní má dà sí. Má dà sí. Má dà sí sẹ́. Mo ní gbé bọ́ọ̀dì ẹ̀. Mo ti jọjà. Gbé bọ́ọ̀dì ẹ̀. Rọra gbẹ́sẹ̀.
Èwo ni wèrè? Ah, èwo ni gan? Ṣé mi mo ní pé kó lọ sọ́jà ni? Àbí ẹ ẹ ẹ ṣé èmi ni kí n máa fọ mọ́tò ni? Ah, ṣé mi ni kí n máa fọ mọ́tò ni? Ah, kò sí wàhálà náà, kò sí wàhálà náà, kò sí wàhálà. Bóyá owó kan náà kan la jọ ń gbà ni, kò sí wàhálà. Jésù o! Daddy! Daddy!
Mr. Osmond, ẹ jọ̀ọ́, ta ni security nílé?
Driver lèmi.
Okay.
Security ti travel, ó dẹ̀ máa lò bíi 3 days kó tó dé. Ẹ̀rìn lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn a máa ń help ara wa, àmọ́ láti ìgbà tó ti lọ, wọ́n ti ní kémi máa alternate ẹ̀, kí n wa mọ́tò, kí n dẹ̀ sí géètì. Kódà ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ burúkú yìí ṣẹlẹ̀ ni mo ní kí n lọ sẹ́ńkùlé, kí n lọ mú ráàgì tá a fi ń fọ mọ́tò. Bí mo ṣe dẹ́ńkùlé, bí mo ṣe rókù Junior nìyẹn.
Okay. Ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ burúkú yẹn ṣẹlẹ̀, àwọn wo ló wọnú ilé àti pé àwọn wo gan lẹ fura sí?
Mi ò fura séèyàn kankan torí kò sẹ́ni kankan tó wá bí àfìgbà tẹ́yìn wá láàárọ̀ yìí.
Okay. Interesting. Yàtọ̀ sí honourable àti ìyàwó wọn àti àwọn ọmọ wọn, ẹ̀yin mélòó gan pàtó lẹ́ ń ṣiṣẹ́ lọ́ndà àwọn tẹ̀dẹ̀ ń gbénu lé?
Èmi, security àtọmọ ọ̀dọ̀.
Ta lọ́mọ ọ̀dọ̀?
Àmọ́nkele ni.
Thank you so much.
Thank you so much ló sọ. Ó dẹ ṣàlàyé fún wọn.
Pé kí ni?
Ṣàlàyé fún wọn náà, àwọn tó pa mí lọ́mọ náà.
Oh, that's very good. Madam, ẹ mọ àwọn tí ó ṣiṣẹ́ lábẹ́.
Àmọ́ wọn, òun náà dẹ̀ mọ̀ wọ́n.
Ẹ wo, ẹ má dá lóhùn jàre. Ìtara tábíámọ́ òun ló ń ṣe, kò ń ṣe pé ó mọ ẹnì kankan, ó kàn ń fura lásán tiẹ̀ ni. Situation yẹn kò síbi tí ò lè kó sí lára èèyàn. Ẹ ignore tiẹ̀ yẹn. Actually, àwọn
Kọ́ ignore tèmi. Kọ́ ignore tèmi.
ìtara ló ń ṣe ẹ.
But olóyè, èmi ò bá sọ pé bóyá kẹ́ jẹ́ kí wọ́n sọ nǹkan tó bá mọ̀. Ṣé mo ìyẹn lè help wa láti tún tẹ̀síwájú lórí investigation wa.
Ẹbí mi ni kó má sọ̀rọ̀.
Madam, do you suspect anyone?
Òun náà ló mọ̀ wọ́n.
Mi sọ fún yín, ẹ má dá lóhùn. Ẹ̀yin kì í ṣe pé ó mọ ẹnìkan pàtó, ó kàn ń fura sáwọn politicians ẹgbẹ́ mi ni. Ìgbàgbọ́ ẹ̀ ni pé àwọn tó ń jẹ́ opposition ẹ̀ sí mi ni wọ́n ń ṣe gbogbo ohun tí wọ́n ń ṣe yẹn, which is not true.
Nítorí kì í ṣe gbogbo politicians ló ń get involved nínú rádaràda yẹn. No, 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 no. Mi nílò àwọn èèyàn bẹ́ẹ̀.
Well, àwa máa ṣiṣẹ́ tiwa. Àmọ́ ẹ jọ̀ọ́, gbogbo ọ̀nà tẹ́ bá lè gbà láti fi ràn wá lọ́wọ́ ní kẹjọ kẹ́ fi ràn wá lọ́wọ́.
Oh sure, gbogbo ìgbà tẹ́ bá ti ń fẹ́ any information, even beyond information, anything tẹ́ bá fẹ́ kí n fi support me, why not? I'll do it. Òun kàn ń ṣe ìtara tóbìnrin ni, kò mọ̀ bóyá òun ló dùn jù àbí mi.
Thank you very much. Ẹ á tún máa yọjú sọ́dọ̀ yín. Thank you.
Madam, we have tried all our best, but his case still remains the same. Bí a ṣe ń fún wọn ní àwọn ẹ̀jẹ̀ yẹn, wọ́n ṣe ń pọ̀.
Dókítà, ọ̀rọ̀ yìí ò tí ì yé mi. Ṣé Dúró ò gba ẹ̀jẹ̀ yẹn ni? Àbí kí ló ṣẹlẹ̀?
Wọ́n ń gbà á. But what I discovered is that when we give him the blood in the morning, by the time he will wake up, it's either he has vomited it or the blood has dried up. I just don't understand.
Ah! Dúró. This is not your promise to me. You promised to stay. Àdéhùn wa ni pé o máa dúró tì mí. Ká lè jọ dúró jayé. Dúró, kí ló ṣẹlẹ̀ sádéhùn wa? Kí ló ṣẹlẹ̀ sádéhùn wa? Dúró, mo jẹ́ mọ̀ pé ìwọ nìkan ni mo ní o. You know you're my everything. Everything. Please don't go. Stay. Doctor, kí wàá la máa ṣe báyìí?
Madam, I will advise you take him to a well-equipped hospital so that they can take proper care of him.
Oh, nǹkan tẹ̀mí ni pé kí n máa gbé lọ.
There's nothing we can do, ma.
Dúró, ibo ni mo fẹ́ gbé lọ? Ah, dúró, ó jẹ́ jọ. Dúró, please, don't go. Stay. Please stay with me. Please stay. Don't go.
Má bínú pé mo pè ẹ́ ní ìpè pàjáwìrì. Something important just came up that I needed to talk to you about. Wọ́n kọ́ dédé pè mí that mo máa ní láti wà níbì kan. Alẹ́ ìgbọ́n ló jẹ́ kí n lọ bọ̀. I told them it's not possible tonight nítorí ẹni tí rẹ̀ ni tí mi ò fẹ́ kí n ṣàlàyé situation fún so. Torí ẹ̀ mo ṣe pè é ní pé pàjáwìrì pé kò jẹ́ ká ríra.
Me, you understand? Ibo ló fẹ́ lọ?
It's urgent. I need to be out of this country first thing tomorrow morning. I need to be in the States.
So, when are you coming back?
No, mi ò lè pẹ́. From the look of things, àwọn nǹkan tó ní mo máa ṣe is going to take me like another 6 months.
6 months?
And it
Yes, you're under arrest, and I will advise you not to say anything.
For what? That's what I'm asking. You can't just tell me I'm under arrest for what? Where is your search warrant? Àbí kí ni nǹkan tẹ́ máa ń fún yàn? No, ẹ ṣe sùúrù náà, kí ni nǹkan tí mo ṣe tẹ́?
Respect yourself.
Ẹni sùúrù, ẹ jọ̀ọ́, kí ni Dúró ṣe? Kí ló kọ́ mi ṣe ẹ jọ̀ọ́?
Madam, ẹ fẹ́ náà mọṣẹ́ tọkọ yín ṣe ni.
Mo mọṣẹ́ tí Dúró ń ṣe, mo mọ̀. Ẹ wá ìwé, jẹ́ ká ṣètò.
Madam, look at your husband. Just look at him.
Hey, babe. Babe. I'm sorry I have to propose this way. Will you marry me?
Oh my God.
Yes!
And that's it. That makes a lot of sense. Thank you, guys.
Thank you, bless.
All right, congratulations, sir.
Thank you so much. I appreciate you.
Tígún bá jẹun tó yó tán, tó bá rántí orí ẹ̀ tó pa, inú igun á bàjẹ́. Tákàlà bá jẹun tó yó tán, tó bá rántí gẹ̀gẹ̀ tó yọ lọ́rùn, inú ẹ̀ náà á bàjẹ́. Gbogbo ìgbà tí n bá ti rántí bó ṣe máa ń kẹ́ mi, tó máa ń gẹ̀ mí, inú mi máa ń bàjẹ́ torí condition tó wà yìí.
Sorry. Mo fẹ́ kó mọ̀ pé ìgbà díẹ̀ náà ló kù. Ìwọ̀fà á parí ẹ̀fà. Ó pẹ́ títí, ẹrú náà dòmìnira. Trust me, everything is gonna be fine. It's just a matter of time. I'll be fine.
Dúró, are you sure?
I am sure.
Okay. I believe you.
Mm.
Pẹ̀lẹ́.
Okay. You remember that story I was telling you? Story ẹdìyẹ tó kó sẹ́nu tírélà yẹn.
Yes.
Nígbà tí tírélà yẹn gbá adìyẹ yẹn, adìyẹ yẹn ò kú.
Mm-hmm.
It was the trailer that scattered.
I remember.
I just want to make you smile.
Ò lè gbádùn ẹnu, ó jẹ́
We'll be fine.
I know you.
díẹ̀ bá lókun.
I am even fine.
Ara òrokùn, ara òra díẹ̀. Ìkàtẹ́ kálá, ẹ má má ka kókó. Ẹ̀dá tó mọṣẹ́ òkùnkùn, ẹ má má dòṣùpá lóró. Ẹ má má dòṣùpá lóró. Dúró, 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 dúró.
Sir, ìgbà tí wọ́n run phone number yín lórí system ní ọ̀dọ̀ àwọn service provider yín, wọ́n jẹ́ kó yé wa pé àwọn numbers tó fi ń pè yín, they are called dormant numbers.
Yeah.
Wọ́n ní àwọn tó máa ń sábà ṣe irú iṣẹ́ báyìí wọ́n máa ń lò. Wọ́n náà ń lo dormant numbers, wọ́n dẹ̀ máa ń lo burner phones that even though tí mast wọn tó wà ní àdúgbò yẹn tó bá pick service number yẹn within that radius tó wà yẹn gogogogogogogogo, wọn ò ní lè mọ̀ torí irú nọ́mbà tó ń lò yẹn. Wọ́n tún wá jẹ́ kó yé wa pé they cannot do it alone unless the agent àwọn bá help ẹni tó ń lo irú nọ́mbà yẹn. So ibẹ̀ láti mọ̀ pé àwọn bad eggs kan wà lára àwọn agent, àwọn service providers yẹn tí wọ́n ń connive pẹ̀lú àwọn tó ń ṣiṣẹ́ lábì yìí láti máa lo irú àgọ́ bẹ́ẹ̀.
That is it.
So we still have further investigations with them to fish out the bad eggs. So I want to assure you that in no time, apá àwa máa tẹ̀ wọ́n.
Thank you so much. I thought as much. Èmi mọ̀ pé syndicate ni wọ́n lọ́tùn lósì náà ń ṣiṣẹ́ yẹn. Ah, ó wá jọ́dọ̀ tèmi náà ń ṣe experiment wọn gbà. But that notwithstanding, Ọlọ́run á fún yín ṣe. In the interim, títí tí Ọlọ́run máa fi bá àwọn ọ̀daràn wọ̀nyí, nǹkan kan ń ṣe mí, ọkàn mi ò balẹ̀ lórí àwọn ọmọ mi. Mo wá wò pé kí Kí n kó wọn lọ síbi tó safe, tọkàn mi lè balẹ̀ díẹ̀. But kó tó dìgbà yẹn, mo fẹ́ kẹ́ fún mi ní security round this environment.
Oh, okay. Okay, that won't be a problem.
Kọ́kàn tiẹ̀ lè fi balẹ̀ díẹ̀ tí màá fi ráyè kó àwọn lọ síbi tí. Do I have to write about that?
Ẹ má ṣe yọnu sá. Èmi á ṣètò tó yẹ. I'll do what is necessary. Then ibi tó bá ti yẹ kẹ́ sign our documents, I'll get them to you so you can sign. Tẹ́ bá ti sign, I'll give you as many men as you want. It's not a problem, sir. Ẹ pẹ̀lẹ́ gan.
Thank you so much.
Ẹ máa túbọ̀ máa yọjú sí i.
God bless you. Ṣe
Bí ṣe dákẹ́ ìkọ́ni solution.
Ẹ kí ni nǹkan tẹ́ wá fẹ́ kí n ṣe báyìí?
Mo fẹ́ kẹ́ wá máa bá mi tọ́jú dúró nínú mi.
Ẹ́
Ṣebí nurse lẹ́yìn náà?
Ẹ nọ́ọ̀sì ni mí, àmọ́ òfin iṣẹ́ wa ò fààyè gbà ká lọ máa tọ́jú patient lábẹ́lé. It's not professional.
I know, ó yé mi náà. Àmọ́ ìrànlọ́wọ́ kan tẹ́ lè ṣe fún mi nìyẹn. Ẹ jọ̀ọ́.
Kò lè possible, I can't do that. Besides, doctor ti sọ pé kẹ́ gbé ọkọ yín lọ sí bòmí, kẹ́ máa gbé wọn lọ sílé. I can't do that, I'm sorry. Abba, it's not possible for me to go against the doctor's order. It does not make sense.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Fi Ọlọ́run ọba bẹ̀ yín. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ẹ bá mi tọ́jú dúró mi. Ẹ jọ̀ọ́, nǹkan tó ń pa yín lẹ́rìn-ín ò ní pa yín lẹ́kún. Ẹ jọ̀ọ́.
Àmì, you know what?
Ẹ jọ̀ọ́.
I wish I could help, but I can't.
Please.
Ṣé máa fẹ́ kí n lose job mi ni?
Please, ẹ ní lose job yẹn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Please. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Dúró nìkan ni mo ní ilé ayé mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Má jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí dúró, ẹ bá mi tọ́jú ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, mo mọ̀ pé ẹ lè ṣe fún mi.
ìyá ṣe fún mi. Mo rò bá àtijọ́ sọ̀rọ̀ yìí, ó dẹ̀ tí ó ti yẹ kó yé ẹ pé èèyàn gbọ́dọ̀ kú lẹ́ẹ̀dẹ́kù. I mean, ohun tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ìbànújẹ́ inú tèmi gan ò ṣe é kò ó ló lọ́wájú yìí. Àmọ́ síbẹ̀síbẹ̀, ìrònú yìí ò dáa kankan. Má ṣe rẹ̀ léṣe torí Ọlọ́mọ ẹ̀díà. Àwọn ọlọ́pàá ti ṣe ìlérí wípé wọ́n á ṣe wàhálà, wọ́n á dẹ̀ mọ àwọn tó ṣiṣẹ́ láabi. Jọ̀ọ́, please, torí Ọlọ́run, take it easy. Hmm? Your health matters. Ṣùgbọ́n
Ọlọ́pàá rí wọn.
bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ máa rí. Law must take its course.
Ṣèbí tán bá ti rí wọn mú yẹn, wọ́n máa jí ọmọ mi tí wọ́n pa. Ń gbọ́. Ṣé.
Ó dájọ́, take it easy ṣùgbọ́n. Jọ̀ọ́ torí tọ́lọ́hún. Àwa la ń láti gbà fọlọ́hún. Bọ́rọ̀ yẹn ṣe gbà nìyẹn. Bí àwọn kan lọ́wọ́ àbí kan náà ṣe ohun burúkú yìí. Ìdí tó fi wá ń ṣòṣì kò sẹ́ni tó mọ̀. Please, ètò ìdá lọ́lọ́ máa ṣe fún wa.
Kí n gbà ní kádàrá. Nígbà tó wò mí sùnsùn Gbádéyanká, tó dẹ̀ mú àtòrílé àwọn ọ̀tá lọ́wọ́ pé kán máa fi jẹ mí níyà.
Ó ṣe insist lórí ọ̀rọ̀ yìí náà.
Mo gbọ́.
You know I love you so much. Ó dẹ̀ dárayá now. Eh?
Bó ṣe ń ṣe ọ́ ló ṣe ń ṣe mí. I love you too. Inú ìgbèkùn àárẹ̀ tí mo wà yìí kò jẹ́ kí n lè fífẹ́ hàn sí ẹ bí mo ṣe fẹ́. And that's sad for me.
Báwo wá ló ṣe ń feel báyìí?
I'm getting better.
Really?
Mm-hmm.
Olúwa ò mà ṣe o. Àṣé lóòótọ́ ni pé tẹ́kún bá pẹ́ dalẹ́, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀.
You're right. So mo ṣe ní in any situation we find ourselves, ká ṣáà máa dúpẹ́. I feel like I know I'm getting better, so
Feel like what?
I feel like taking something. Like I'm allowing me.
Dúró.
Hmm?
O ní ìpò fẹ́ jẹun. O fẹ́ jẹ àmàlà. Ṣé o mú mi ṣeré àbọ̀ serious?
I'm serious.
Hey! Ọ̀rẹ́ mo ń bọ̀, jẹ́ kí n sáré lọ bẹ̀ kẹ́tẹ̀.
Okay. Okay, follow down.
Báwo ni ṣe sùn?
Mommy,
Ọkọ mi, o ò tí sùn ni.
I want to sleep now.
Sleep.
I love you, Mom.
I love you too, my dear. Hmm? When you sleep. Hmm? Ẹ dàárọ̀. Àsìnjí gbogbo yín o.
Irú ọbẹ̀ wo ni kí n. Àbọ̀ òní àfọ̀bọ́ fọbọ́ fọbọ́ orí ọ̀ni afẹ́ ẹ̀dá o. Báwo kú lè jábọ́ náà kú mú un.
Àti mọ́tẹ́lẹ̀.
Káàrí gbọ́ ọmọ ìjọba.
Tomato ló mọ̀ tó pamọ́. I'm a lawyer princess.
Èrìṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀. Okun royal princess káṣẹlẹ̀.
Fẹ́ ta yín ṣe.
Ẹ́
Fẹ́ ta yín tẹ́lẹ̀.
ọ̀fẹ́ tayín. Ìtayín líbe ọ̀jẹun tán lọ ìwá tayín. Ẹlẹ́run yáya gbà. Ire o.
Tó yẹ yẹn.
Iná ni. Ṣé mi fún ọ ní toothpick ṣebí toothpick lè wá wá síbẹ̀? Gbà kọ́ mú tayín. Ẹ ti béèrè lọ́mi kí leléyìí. Ó dà pọ̀ gbádùn.
Mo fẹ́ lẹ́yìn o. I want to play with you like Pinko. Pinko.
Ẹ̀mí jọ ni kàn fẹ́ bá ọ ṣeré. Ń mọ̀ mọ́rú eré ní ṣiṣẹ́ jọ torí Ọlọ́run rí mímì ṣiṣẹ́ líbe jọ jẹ́ mi tètè parí iṣẹ́ mi á lọ nífẹ̀ẹ́ wàhálà.
Fẹ́ ta yín tẹ́lẹ̀ náà.
Irú rí òṣì wo lè yín ní bẹ́ẹ̀? Ṣé wọ́n lè yan ìyá aláròyàn fámìlì aláró wá síbi kan ìyá gba iṣẹ́ lẹ́rùn mi? Ọmọ àdáhùn jọ torí Ọlọ́run gbọ́n mi rè ọba ti sú ọwà kúrò lè buwọ́ ẹ̀yà ni.
I want to play with you. Fẹ́ ta yín tẹ́lẹ̀.
Mi kọ́ gbọ́n mi rè mí ṣeré.
Fẹ́ ta yín tẹ́lẹ̀ náà.
Káìṣe ọbẹ̀ kọ̀ṣẹ́nu yá ya bòbò ọ̀kùn gbọ́n mi rè. Kúrò lẹ́gbẹ̀ẹ́ mi.
Fẹ́ ta yín tẹ́lẹ̀ náà.
Wọ́n dẹ̀ ń ṣe ọba ti sú ọwà kúrò dìde gbọ́n mi rè.
Please now, please now, please now.
Màálù o.
Ẹ má máa dání lóró mọ́ abẹ̀bẹ̀ yẹn o. Ojú aláró kò rí sálẹ̀, àrò ó mà ṣe. Fìtílà orí ìsàlẹ̀ ara ẹ̀ ó mà ṣe o.
Madam, ẹ máa ní láti fọkàn balẹ̀, kò ní sí problem.
Ẹ kàn sọ pé kí n fọkàn balẹ̀ ni. Condition Dúró ò fi mí lọ́kàn balẹ̀.
Ẹ máa ní láti ṣọkàn gírí. With time, everything máa wà okay. Wọ́n kàn wà weak for now ni.
With time, Ìjọ́ wo ni Dúró máa dúró jayé tó máa fọkàn balẹ̀ sínú àlàáfíà?
Ọ̀rọ̀ yín yé mi dáadáa, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ dájú wípé as long as àwa ò bá stop láti máa tọ́jú wọn, ó di dandan kí ara wọn yá. Ṣé gbọ́, nǹkan tẹ́ ní láti máa ṣe ni pé kẹ́ máa wà pẹ̀lú wọn lóòrèkóòrè at all times. So anything tó bá fẹ́, máa sáré bá mi attend sí wọn. Ṣé get? Ṣé gbọ́? Ẹ má worry, everything will be fine.
Ẹ ṣọ́.
Yeah, take it easy.
Your Excellency, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ wo, má fi oko mi dáàlà ọjọ́ kan làákọ̀. I won't agree. Bẹ́ẹ̀ ni, níbo náà ti ń ṣerú ẹ̀? Ẹ̀yin ẹ jẹ́ kí orúkọ yẹn kó jáde, kórúkọ àwọn ọmọ tí wọ́n má sì ń bẹ̀. Ẹ wo, àjọ dàpọ̀ ni àwa hó wọ̀yọ̀wọ̀yọ̀. Bẹ́ẹ̀ ni, I'm happy, inú mi dùn pé ẹ ta mi lólobó yìí. I am so grateful. Ẹ ṣé gan, mo dúpẹ́. Yẹ máa fún yín lábọ̀. Thank you, Your Excellency.
Ẹ̀yin àti tani?
Àbó máa wò mí kẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ kékeré kan nù politics, ó máa fẹ́ máa yẹ ẹrú àwa ní ọwọ́ wo. Mi nígbà.
Gbadéyànká.
Yes dear.
Ṣé ẹ tún ti bẹ̀rẹ̀?
Kí ni?
Ẹ dúró, kí ló máa ṣẹ̀yìn olóṣèlú iná? Wàhálà dẹ̀ sunun tẹ̀ kalẹ̀ jẹ́jẹ́ báyìí. Ẹ wá lọ bá ibi tó sùn sí, ẹ wá mú kaba, ẹ wá máa fi rò lójú, ìyẹn á wá jímọ̀ yín lọ́wọ́, á wá di gòbè. Ṣé kí ni gbogbo wàhálà eléyìí báyìí ń sìn?
Inú ilé ikú ni oró ti ń jẹ. Ṣé o mọ̀ yẹn ni? Ṣé mo gbà kan kó nu politics àbí kí ló sọ? Àti pé ṣé màá wá torí pé mi fẹ́ jọ̀gbọ́n, mi fẹ́ jọ̀gbọ́n, màá wá káwọ́ rora. Ọmọ kékeré wa máa kàn á máa gbá mi lẹ́sẹ̀ lójú. Mi nígbà tèmi padà.
Ọmọkùnrin, ṣàánú mi nítorí Ọlọ́run. Ó dẹ̀ ṣàánú mi. Ẹ ṣé wàhálà kú sí díẹ̀ ni.
Gbọ́nà ìyàwó ẹ̀, ṣé búrẹ́dì là ń tà jẹun ni? Kì í ṣòṣèlú yìí náà là ń ṣe ni. Ẹ̀yin obìnrin ṣá, ẹ fẹ́ràn owó inú òṣèlú, ṣùgbọ́n ẹ fẹ́ òṣèlú. Àbí búrẹ́dì la fẹ́ ń gbọ́ bùkátà.
Ẹ tó bá fi búrẹ́dì jẹun lé gbàgbàgbà.
Ọjọ́ ń lọ.
Ó dáa, ó dáa bọ̀. Ẹ ṣàṣe jẹ́jẹ́ lọ́hùn o. Ṣàánú mi ìwọ ọmọkùnrin yìí o.
Ẹkùn dà mí mo da ẹkùn, kò ní kóhun tóun nílẹ̀ ó tán.
Ìyàwó olóṣèlú, ṣé wọn ti dáràn báyìí? Àbí kí ni gbogbo eléyìí ń sìn? Ọlọ́run á máa bá mi ṣọ́ ẹ.
Ẹni tó rọ́kùn ìka nílẹ̀ tó ta nípa. Ìka ti di méjì, ajá kọ́mọ jẹ́ àyìnbọn fájá.
Máa mú kinní yìí o, ó tutù gan.
Kò ní kégbọ́n ọmọ ṣìnà, ẹni àjù kò ní.
Jẹ́jẹ́ jẹ́jẹ́, ṣé o mọ̀ pé mi ò láìkí gbogbo nǹkan tó ń ṣe yìí?
Susan,
Ẹ́ kí lèmi àti ẹ jọ sọ nígbà tá a pàdé gbẹ̀yìn?
bíbó. Tájọ sọ̀rọ̀, tájọ sọ pọ̀ o. Ilé tó bá jẹ́ ètò ìfẹ́ sọ ń bẹ̀ gangan ni kò yọ jáde nù ẹ̀, kó ọ̀rọ̀ tá a sọ pọ̀.
Kò burú. Owó tí mo béèrè lọ́wọ́ ẹ̀, òun ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Ẹ owó tó béèrè lọ́wọ́ mi, mo fún ẹ lówó kan jẹta. Abó ti gbàgbé ni. Gbogbo lọ́wọ́ mi ń jẹta.
Mi ò gbàgbé, mo rántí. Ṣùgbọ́n ṣé iye tí mo béèrè lọ́wọ́ ẹ̀ ló fún mi yẹn? Ó ní kí n sì kó yẹn dání ná, ní pé tó bá dẹ̀ yá wàá máa fún mi ìtókù. Ó dẹ ó mẹ́nu lé mọ́.
Tó bá jẹ́ pé yìí ni owó, kò ń ṣẹjọ́ tèmi náà. Ọ̀rọ̀ federal government, ọ̀rọ̀ ohun rẹ́rìn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n sanwó sọ ọlọ́pàá. Wọ́n sanwó sọ ọlọ́pàá o. Èmi náà gan kàn fi wèrè gbà wọn ṣéǹjì díẹ̀ díẹ̀ torí tí mo kó jọ tí mo fún ọ náà ń bẹ̀ ni. Mo kàn ń sáré kiri ni o, kò rọrùn o.
Ọ̀dà kò burú. Ṣèbí ìwọ náà kàn mánéèjì ni, kò burú, má wọrí. Èmi náà mo mọ ibi tí mo ti máa dúró dì ẹ́. Má wọrí o, má wọrí.
Mo ló ti fẹ́ dúró dè mí. Mo lọ dúró dè mí bí tí o ti you are my baby. Tó bá lọ dúró dè mí bí tí o ti gé tó ti gẹ̀ẹ́tì mi, wàhálà dénú. Ọmọ mi jẹ́ mu tí yá mu.
Jẹ́jẹ́ jẹ́jẹ́. Ṣé o mọ̀ pé jẹ́jẹ́ jẹ́jẹ́ mi ni mo jókòó mi tó wá bá mi ò tó ní ìwọ ò ìyàwó ilé ẹ àwọn gúrùpù sùngbàlàjà ni. Ẹ́ èmi tó dẹ̀ wá báyìí kẹrẹ̀ mi kì í ṣe ju ara mi lọ, ó mọ̀ bẹ́ẹ̀. Ìgbà tó mọ̀ pé o ò lè tọ́jú mi, kí ló dé? Àá gbogbo àwọn ọjà yìí, owó ṣáà náà ni mo máa fi máa tún gbogbo ẹ̀ ṣe. O fẹ́ kọjá bàjẹ́ mọ́ ṣọ́ọ̀bù ni.
Sórí tá a bá ń sọ̀rọ̀ táyé inú mi bá ń dùn lọ́wọ́, mọ̀mọ́ mọ́ ẹnu bá ọ̀rọ̀ ìyàwó mi mọ́. Pàǹtí ẹ̀wà lélẹ́yìn nípa irú àwọn géèmù báyìí, mọ̀mọ́ dárúkọ ẹ̀ mọ́. Àmọ́ wọ ó lè mọ ní owó tí ò sí nílẹ̀ ni o. Mo sẹ́ríìsì ẹ̀jù mọ́ mi lọ. Owó tí ò sí nílẹ̀ ni Ọlọ́run gbọ́ pé kéèyàn fún yà lówó kò sí iye tí ń lè kó lé ọ lọ́wọ́. Ọlọ́run yẹ mú táàmù ká gba rọ́ṣíà lọ.
Ká lọ gbá World Cup.
Kò lè, kò burú. Russia nìkan kan ló máa rí, Wembley ló máa rí. Ìwọ wọ Russia ẹ lọ, kémi kí n gba Spain mi lọ, ṣùgbọ́n.
Ní England. Àwa mọ̀ sí tó bá ń wò ní tí mo ti rò pé látìgbà tí mo ti ń bọ̀ láti ibi iṣẹ́ báyìí, mo fẹ́ lè mọ̀ gbé uniform bọ̀ nbí. Mo ti rò pé àgógó láṣẹ lónìí o, kò gó kémi náà gó ni o, kájọ sí ní gógó àbí kò wà. Èmi ọ̀kọ̀ọ̀kọ̀ wà lókè, tó bá yà wò ó tún wà tún wà lókè láfi lè ṣe ní gógó, ó yé ọ. Ìwọ ló máa wà lókè, èmi ni máa wà nísàlẹ̀.
Kò burú,
Ooo, ọmọ yìí.
kò burú. Mo ti gbọ́. Bọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé kúkú mọ̀ pé fẹ̀kàn tẹ́lẹ̀ náà, kíní yìí òun fi bẹ́ẹ̀ ń jí mi, kò ká mi mọ́. So lọ́wọ́ ta wà yìí, tó bá mọ̀ pé a máa wọlé papọ̀, ó máa lá plate.
Play plate. Ah, Nigerian police officer la plate, la plate. Èmi ọlọ́mọdé ìranù àbàṣà la plate. Kí ló ń pè ní plate? Ọlọ́mọdé ń lè ṣe èmi la plate. Ah ah,
Kò burú.
wo tó bá jẹ́ pé nǹkan mi wà tó lè jí ọ, tó jẹ́ pé tó bá jí tán, tá a bá gbára wa mú, á para wa dàálẹ̀ báyìí ni. Ó ṣẹ̀ṣẹ̀ ká kí akárí yìí sí, àmọ́ plate oní plate gbàgbé.
Kò dáná, kò dáná, kò burú jẹ́jẹ́. Ṣùgbọ́n ó dàbọ̀, bá mi kí wọ́n Russia o, èmi náà gba ọ̀nà Spain. Ṣé kí n gbé báàgì mi kí n máa lọ?
Susan, oní kí n mọ ládìí kí n mọ jẹ̀dí ọlẹ́wọ̀ ìranù àbàṣà, ìranù àbàṣà. Mu gúdù, mu gúdù bí ká la plate àti plate tí ẹlòmíì fi jẹ àti tí mo fi jẹun àti oní plate, plate oní plate, mo lè la everything tán pátápátá. Ṣé kí n mọ́ tán? Àwọn èèyàn sọ mí lẹ́nu nígbà tí mo lá àwọn plate débi kan. Àwọn ọmọ tí n bá bẹ̀rẹ̀ sí lá plate wọn, ẹlòmíì mọ̀ pé mi ńlá kúkú láàlà, ẹlòmíì lè ní làlà, ẹlòmíì lè ní làlà skibu, làlà skirin. Ó la tán, ó jẹ tán, ó mú tán, ó tún gbèsè. Màá la yóò funfun gbàgbé òsì, màá la gbogbo ẹ̀ ọ̀dàn nígbà tó ṣẹ̀ save. Ọlọ́run, ibi tó bá tó wá tí tàbá tó wá nìkan tó há mi léyìn báyìí, màá mú kinní toothpick báyìí, màá fi yọ everything down. Ọmọ yìí, Ọlọ́run, inú mi máa dùn tí máa rí ọ lórí ìjókòó nìyẹn. Èmi gangan náà ń gbè ní la la la. Let's go there. Èmi lala skibo, lala skirin, èmi ọ̀là ọ̀là ọ̀là, o tún lè pè mí làlà ọmọ mi.
Jẹjẹ, jẹjẹ, jíjẹ, jọ ṣàánú mi. Jíjẹ, ṣe ti kú ni. Jẹjẹ, jíjẹ, jọ jíjẹ. Kí ni mo fẹ́ ṣe? Jíjẹ, jíjẹ, jọ jíjẹ. Jẹjẹ má ṣe báyìí. Jẹjẹ, jẹjẹ, jọ jíjẹ. Omi, omi, omi. Jẹjẹ, jọ, jíjẹ, jíjẹ, jọ jíjẹ, jẹjẹ, jọ jíjẹ. Àjọ kúrò Russia, máa bọ̀ lé. Jọ jẹjẹ, jẹjẹ, jẹjẹ. Má bọ̀ láyé, jọ torí Ọlọ́run, má bọ̀ láyé ooo. Olúwo ṣe,
Susan, kí ló ṣẹlẹ̀?
jẹjẹ, jẹjẹ. Ṣé kò sí nǹkan kan tó ṣe ẹ́ mọ́ ṣá? Ẹ ò ti wà alright. Olúwo ṣe, Olúwo ṣe.
Wọn kò ṣe mí.
Àjẹjẹ, jẹjẹ, ìwọ ọmọkùnrin yìí, ìwọ dẹ̀ ló sọ fún mi pé gógó ló fẹ́, ipe kò ṣe mí, kémi náà ṣe ẹ́. Nígbà tó dẹ̀ ṣe mí tó pàṣípò mi láti ṣe ẹ́, mi ò tiẹ̀ lójú ìṣẹ́jú kan lọ. Bó ṣe paná mọ́ mi lábẹ́ nìyẹn.
Mo lọ bá wọn. Mo lọ bá wọn.
Ó lọ ni, ó lọ ni. Ṣé kò sí nǹkan kan tó ṣe ẹ́ mọ́ ṣá?
Mo ti ara mi ti ṣe.
Olúwo ṣe o, Olúwo ṣe o. Ilé yá, ilé.
Ọlọ́ ti yá ajá ṣe tá a fẹ́ ṣe.
Bẹ̀rẹ̀ kí ni?
Ẹ bóyá torí ibi tí mo ibi pléètì tí mo ti bẹ̀rẹ̀ ni. Mo ti ó dùn mọ́ mi ni mo fi ló fi ṣe bẹ́ẹ̀. Bóyá ẹja bẹ̀rẹ̀ kí ní ìka sí.
Tó bá fọwọ́ kàn mí, mo máa pa ẹ́ fúnra mi nítorí mo máa yọ ọ̀rọ̀ ẹ kúrò lọ́rùn ẹ. Ìwọ alákòóbá òṣì yìí, mi ò sọ fún ẹ nígbà tó ń la pléètì yìí pé nǹkan tó ń la yóò ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ó fẹ́ lápá ni. Ó sọ fún mi ọlọ́ba ní ẹnu ká lá pléètì. Ó tún sọ fún mi pé kódà tó bá la débi kan, wàá tún fi ìta yín, wàá tún fi ta kúrò. Má jẹ́ kí n pa ẹ́ fúnra mi o. Ọlọ́run Elédùmarè, ilé ti yá, ilé yá.
Ajá bẹ̀rẹ̀ láti fi pléètì.
Má Màá pa ẹ́ fúnra mi. Ah, Olúwo ṣé o, orí ìyá mi ò ṣe, ẹlẹ́dàá mi ò ṣe o.
Susan.
Má Susan ni wọ́n láyé yí ẹ.
Susan, kò ṣe o ní wọ́sán bí sọ fẹ́ mọ́ lọ wọ́sán níta ni.
Ibi tó bá tilẹ̀ wù mí ni mo ti lè wọ̀ ọ́. Mo lè sọ pé mo fẹ́ lọ wọ̀ ọ́ ní Uber, mo lè sọ pé mo lè fẹ́ lọ wọ̀ ọ́ ní Starblog. Kò sí ohun tó kọ ẹ̀ bẹ́ẹ̀.
Àgbàrá òjò tẹ̀rí ẹ̀ kò má lóhùn onílé wò.
Susan.
Ẹ̀dá ayé yeye, ẹ má máa dání lóró mọ́.
Ẹ over 2.5 lájọ sọ.
Ẹ̀dá ayé yeye, má máa dání lóró mọ́.
Ó ṣe mi kí n padà nù.
Ojú aláró kò
Black Devil.
No mercy.
No mercy.
Black devil.
Aláró kò rí sàlẹ̀ aró.
Ah. Kí ló há ẹ lẹ́nu? Kì í ṣàánú ẹ̀. Ṣebí mo sọ fún ẹ pé kó má ṣe? O lẹ́mìí ẹ̀ gbé. O ṣe. Ṣé mi ẹ̀ tí wàá gbé báyìí?
Ẹ̀mí mi ò gbé. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Keep quiet. Omi ti kún kọjá fara. We have no mercy for you.
Judgment dọwọ́ yín. Hey, guy, look here. I erase you from the land, from the living.
You fail to believe that what goes around would always come around. Kí lè rí ẹ? What do you stand to gain? Kí ni nǹkan tó máa ń feel tó bá mú ìbọn tó mú ẹ̀dá ẹgbẹ́ tó dẹ̀ pa? Aáyán ló kéré jù ò lè dá. So what's your gain? Tí nǹkan ẹlẹ́mìí bá wọn ẹ̀ pàjẹ́, ò dẹ̀ bọ́ sábà tí ọkọ lọ máa bá wọn pẹran kó máa dú àwọn màálù. How would you feel? Kálí mi ló wọlé bá nínú ilé tó dẹ̀ bá mi nínú pool of blood tó ti fi ìbọn pa mí bẹ́yìn fúnra ara yín bẹ́ẹ̀ ṣe lọ fi ìbọn pa ẹni tẹ́ fi pa yín. Don't you think at all? Kí lè rí ẹ? Àtọjọ́ tí mo ti pàdé ẹ ni mo ti mọ̀ kó belong, but I choose to still love you that way. Because I just want you out of this silly act. Nǹkan tó ń ṣe that you're not proud of. Nǹkan tó ń ṣe tó lè bọ́ síta gbangba níwájú gbogbo èèyàn. Kó sọ pé nǹkan tó ń ṣe rèé o. Cultism is not something you can be proud of. It is nothing to be proud about. Is it a profession? Or it's a course that has to do with what you came to study in school? I love you too much that I do not want you to go astray. Tó bá jẹ́ pé ó máa lo làákàyè and make a change and turn a new leaf. Live a good life that you yourself can be proud of. Else, Will gladly walk away. Next time I'm going to be leaning like this in front of you, it should be me saying, will you marry me? But this I'm doing is asking you to promise me that you would make a change. Congratulations in advance.
Tí Dúró bá ṣe báyìí kú lójú ayé mi, tí mi ò dẹ̀ rí ìbéèrè béèrè lọ́wọ́ àwọn ẹni bíi, ìfẹ́ máa dáa fún mi. I have to do something.
Sit easy.
Ẹ kú sẹ́.
Hey, hold it.
Okay.
Hello? Lock him up.
Ah. Ẹ Àṣàkẹ́.
Will you behave yourself?
Sorry ma. Ẹ ṣe mo lè mọ tí mo ṣe gangan?
Oh, mo fẹ́ mọ ohun tó ṣe.
Yeah.
Okay. Corporal Shade, call me Inspector Ibikunle.
Sir. Yes, sir.
Ní ìjẹta, ní Bololo.
Time oúnjẹ ta, sir.
After the close of work.
Mo rántí pé tí mo ṣe kúrò ní ọ́fíìsì, ilé ni mo lọ direct, sir.
Oh. So it means ìwọ àti agent kankan jọ jáde. Will you shut up?
Information.
Ìwọ àti agent kankan jọ jáde.
Not at all.
Exactly what I wanted to hear. Jẹ́jẹ́.
Yes, ma.
Hotel the Maroon tó lọ ní 7 p.m. níjẹta pẹ̀lú ọmọ dúdú tó gbé sí room 25 tó ṣe braids black sórí.
Eh?
Mo kàn fẹ́ mú ẹ lọ́fíìsì ni mo ṣe ń sọ ọ́sìn.
Mo o.
Ibikunle.
Yes, ma.
Beat him to a pulp.
Kò sí wàhálà, ma.
And lock him up.
Yes, sir.
Lock him up now.
Ibikunle, Ibikunle, take it easy. Take it easy. We are friends. What are friends for? What are friends for? Eh? Ah ah. Ibikunle, take it easy. I'm a police officer. Take it easy. Take it easy.
Bọ̀dá Lukman.
Bọ̀dá Lukman. Iṣẹ́ wo ló ń ṣe?
Pé wọ́n ní wọ́n ń gbé ní side ibi ìṣá.
Oh, ah, àfáà ńlá ni ẹ̀. Àfáà ni wọ́n.
Àfáà ni wọ́n sọ.
Ẹ ṣé kò sí o?
No, mo kàn fẹ́ rí wọn.
Ẹ fẹ́ rí wọn. Ok, ẹ ṣe lè ní sùúrù díẹ̀.
Ẹ ṣé ẹ lè bá mi pè wọ́n?
Ẹ má wọlé, ẹ tẹ bá lè ní sùúrù díẹ̀ kí n bá yín pè wọ́n.
Ẹ ṣé gan.
All right.
Astaghfirullah, astaghfirullah, inna Allaha ghafurur rahim. Gbogbo àlàyé tẹ́ ṣe fún mi pátápátá ló yé mi. Àmọ́ ìgbà yẹn èṣù ń yà wá ń lò ní. Èmi ti dúpẹ́ tèmi fọ́lọ́run, fọ́lọ́run tètè rà mí padà sínú Islam. Ẹ̀yin náà wò bẹ́ẹ̀ ṣe bá mi. Ẹ jẹ́ àfìjà fọ́lọ́run jà.
Àpò ẹ sọ́rí, Àfáà Lukman. Ọ̀rọ̀ yìí sì ń yà mí lẹ́nu.
Bó ṣe yẹ kó rí náà nìyẹn. Ẹ fi ìjà fún Ọlọ́run jà. Gbogbo wà pálapàla báyìí, ẹ̀yin náà ẹ má ṣe mọ́. Ẹ má ṣe mọ́.
Ṣé nǹkan tẹ́ ń try láti sọ ni pé kò sí nǹkan kan tẹ́ lè ṣe fún mi?
Ah, mo sorry, mi ò lè ṣe. Ẹ̀yin náà ẹ padà sínú Islam. Ẹ sunkún sọ́lọ́run lọ́rùn. Ọlọ́run á ṣe nǹkan tẹ́ ń fẹ́ fún yín. Ṣé ti gbọ́? Ẹ fìjà fọ́lọ́run jà. Ọlọ́run ló máa ń bá ẹ̀dá kọ ìyà. Tẹ́ bá dúró tọ́ Ọlọ́run, Ọlọ́run á kọ́ fún yín.
A kò lè torí pọ́lẹ́lẹ̀ ọdún ká wá fi ìkanra mewé.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́.
Borí bá ń fọ́ ní ká kíyèsórí, ká má torí ẹ̀bẹ̀ orí sọnù. Àgọ́dọ̀ ń gbó inú ẹ̀tù, abá ẹ̀tù lọ ní. Bàbá díjú tẹ ẹrẹ̀ mọ́lẹ̀, ayíní ní gbogbo ara.
The skull ruled the world.
And it's called Die for the World. Who you be?
From the priest.
Ẹ káàárọ̀ sir.
Osmond, báwo ni?
Fine, sir.
Ṣé o sí?
Ẹ àwọn onílọ́ńchì ni wọ́n wá bíi ní àná.
Àwọn onílọ́ńchì?
Bẹ́ẹ̀ ni sir, wọ́n ní kí n fún yín ní lẹ́tà yìí.
Èló ló wá rí yá mi fún àwọn onílọ́ńchì báyìí?
Àwọn wo sir?
Àwọn ìwòwò ni kì í ṣe àwọn onílọ́ńchì ni. Àbí bíbá yẹ kó o ti kà á, wàá mọ̀ pé onílọ́ńchì ni wọ́n.
Ìgbà tó o máa dì mí, mi ò ká.
Bá ń gbéwèé jáde kó bára ẹ dànù.
Ó ní sir. Yes, sir.
Kó rẹ lọ.
Yes, sir.
Ní kọ̀tọ̀kọ̀tọ̀. Ah! Ah! Osmond! Osmond!
Yes, sir.
Osmond!
Sir.
Ṣé bó ní àwọn onílọ́ọ̀chì náà mú ìwé wá?
Ẹ àwọn onílọ́ọ̀chì náà mú.
Rárá o, àwọn ajọ́mọgbé ni o. Àwọn ajọ́mọgbé ni. Now sọ fún gbogbo àwọn security yẹn pé Mo tún ti gba lẹ́tà mi kọ́gà wọn kó yọjú sí mi. Sọ gbogbo àwọn tó wà nílé, everybody kó yọjú sí mi, kó yọjú sí mi. We have to strategize. My dear.
Kúnlé.
Ta ló ń kí?
Kí ló ṣẹlẹ̀?
Ta ló ń kí? Ta ló ń kúlẹ̀ fún? Ṣé èmi ló ń kúlẹ̀ fún? Ṣé o lè kí yẹ kúlé bẹ́ẹ̀? Àbò lè kí bàbá ẹ kúlé bó ṣe kí mi kúlé o. Èmi ni ẹ kúlé o, ẹ kúlé o. Lónà, èmi ọmọ kan wà lé. Mo rò pé ó kù sí ibi tó ọ́fíìsì tó ti ń ṣe kíní DPO wèrè tó ń ṣe kiri ni. Oníṣẹ́ ń kalẹ̀kùn, oníṣẹ́ ń kalẹ̀kùn. Èmi ni wọ́n sọ fún, kéèyàn sọ fún ọkọ ilé ẹ̀ pé go and lock him up, go and lock him up. Wọ́n sì sọ tìmí mọ́lé náà lójú rẹ̀, ó sì wà láyé bẹ́ẹ̀ náà. Ó ti gbàgbé pé ìwọ jẹ́ DPO ọ́fíìsì ni, èmi IG inú ilé tọ̀dọ̀ mi lèmi. Sọ ọmọ pọ́n padà bọ̀ wá wọnú ilé ìlàlẹ̀ o.
Ọkọ mi.
Má tọ́ba súnmọ́ mi kò sí tí pọ̀lẹ̀ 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 tí bá dá ọ nígbà tí ó sì kọ̀là. Orí ẹ̀ yìí ni tí eléyìí àwòrán sà. Ọ̀rọ̀ pé mo bọ́ ṣeré ni. Sọ pé mo bọ́ ṣeré ni. Sọ gbogbo kankan lù rẹ kò kọjá gbogbo ẹ ọbẹ̀ dàgbà ọbẹ̀ dàwó àsọ́fíìsì náà lọ mọ. Ẹ gbogbo ráǹkì ẹ kọjọ ọ́fíìsì lọ inú ilé ọ̀tọ̀dọ̀ mi gbogbo tí mo bá fẹ́ lọ́mọ sí. Kí n pa ọ̀gá ìjọba òní béèrè rẹ lọ́wọ́ mi torí inú ilé mi mo pa ó sí. Inú ilé mi ni mo pa ó sí. Àtọ́ bá sì nílé ló nílé. Mo fẹ́ jẹyán. Àwọn onímọ̀ ọ̀rọ̀ tó jókòó. Àwọn onímọ̀ ọ̀rọ̀ tó jókòó.
DPO yìí.
Kí ló Kẹ́mi pẹ̀lú ní ọ́fíìsì lọ́hùn? Kí ló tẹ̀mí kí ni tèmi pẹ̀lú DPO ṣe DPO? IG inú ilé lèmi, IG inú ilé ọ̀dọ̀ mi lọ̀dọ̀ mi lèmi lèmi. Mo ṣe wáyé, ebi ń pa mí gidi, mo fẹ́ jẹyán. Ìsì fẹ́ yan pando, ìyàn Oǹdó, ìyàn tí a máa fọdọ́ gún, àwọn ìyàn Oǹdó, ìyàn Èkìtì ni mo fẹ́. Mo sì gbọ́dọ̀, ó gbọ́dọ̀ fẹ́lẹ́ gidi gan. Mo sì ó sì lórí àwọn ọbẹ̀ tí mo máa fi jẹyán. Bí gbẹ̀gìrì, gbẹ̀gìrì gángan mo tiẹ̀ fẹ́ ní kí n ṣe pé bí gbẹ̀gìrì, gbẹ̀gìrì tó ń gbóná lalala, tó ń gbóná gidi, tó ń yeruku.
Gbẹ̀gìrì àti iyán bá wò mú mẹ́fọ̀nù freezer
Mo sì wọ́n lọ fẹ́ sọ tí mo fẹ́ fi jẹ iyán fún mi ni. Wọ́n lọ fẹ́ jẹ tí mo fẹ́ fi jẹ iyán fún mi ni. Gbẹ̀gìrì mo máa fi jẹ iyán. Gbẹ̀gìrì tí ó gbóná lalalala kò sí gbọ́dọ̀ ní kókó, kò gbọ́dọ̀ ní àwọn ẹ̀wà nú. Bó ṣe wà, mo tún ògúnfe, àwọn ògúnfe tí wọ́n tẹ̀sẹ̀ pa, ìfẹ́ràn kàsí ẹkùn nínú mi ń jẹran kàsí.
ní after 10.
Kò sí tó kèmí, kí ló kèmí pẹ̀lú after 10? Kí ló kèmí pẹ̀lú after 10? Sọ fẹ́ mo bá mi argue nílé mi ni. No comment o, ní ìfẹ́ comment wèrè o, ìfẹ́ argument o. Tí mo bá fẹ́ ni mo fẹ́ o. Bó ṣe mọ bó ṣe jẹ́ nu.
Jeje, will you behave yourself? We are in uniform. Behave yourself.
Tata èmi lọ bá wípé behave myself nínú lójú tí bá
Jẹ́jẹ́ wọn máa lù mí.
fún ẹ lọ́ba court bá dàgbà sí fún ẹ o.
Uniform wọn lù mí.
Kí ló Kẹ́mi pẹ̀lú uniform? Eléyìí àwọn èrè sà àbúrò kú lélẹ́yìí. Èmi ni òun bá sọ pé ọwọ́ uniform, ọwọ́ uniform, gbogbo uniform wèrè tó jọ lójú tó wọ̀ tó ń gbé ọnù máa yí yìí mọ́ lórí báyìí. Ìwà mú kíní làyàdì kíní láǹkì rẹ̀ hùn ìbí sọ ọlọ́kùnrin máa yín hàn gé up ni. Kò sẹ́ni tí ó bí mi, èmi mo ti fẹ́ náà o. Yín hàn gé up ni pátápátá kì í mọ́ lọ sọ́fíìsì mọ́. Eléyìí àwọn èrè mọ́ tilẹ̀ sá. Àìmí lè sọ fún pé behave, behave, behave yourself. Tọ́ba tún sọ̀rọ̀ ìjọ mi, tọ́ba tún gbọ́ behave yourself nínú ilé mi, kò sí tí lè ṣe fún ọ, mo lè yàwòrán fún ọ gángan ni o.
Má bínú.
What rubbish?
Ṣé kí n ṣe ń dúnmì?
Eh?
Má tí máa gúnyán jẹ́jẹ́, máa gúnyán.
Wọ́n tí bá ọ̀yá lọ gúnyán fún mi, lọ gúnyán fún mi báyìí báyìí.
Ìwọ náà bá mi lọ́fíìsì láàárọ̀ ọ̀la. Ṣó ló ya wèrè ni? Àjọyà wèrè nílé yìí.
Èmi ni wọ́n tún lérí fún. Ó dà o, lẹ́nìkan kò lọ bí iṣẹ́ láàárọ̀ là. Ó yá.
Ayé la pè é, ayé tó tó àkámọ́ra, àká àká tán ní àrà afẹ́. Ṣíṣe ń rojú àìṣe ń bẹ̀bẹ̀ tó ṣe tán tọ́ da pọn tíwájú ò ṣe lọ tẹ́yìn ò ṣe padà sí. Anamọ́náyé anàgbàlagbà já jìnnìjìnnì ayé ò ní rí jẹ́ ayé ń tiẹ̀ o.
Bàbá, ẹ jọ̀ọ́, kí lẹ wá tún rò pé a lè ṣe fún Dúró báyìí? Ìnira yìí ti pọ̀ jù.
Sórí àní dúró náà ni sàrọ̀ra máa tọ́jú ẹ̀.
Àbí kí n máa gbé
O ti gbọ́? Ìwọ rọra máa tọ́jú ẹ̀ bó ń ṣe ń tọ́jú ẹ̀ bọ̀ òun. Bọ́ bá yá yọ gbádùn.
bọ̀? Bàbá, èmi ti ń wò pé bóyá kí n máa gbé bọ̀ ń bí. Ẹ má lè bá mi bójútó, àbí?
Gbé wá bo.
Ibi yìí.
Má dánwò ọ̀fẹ́ kókú.
Ah, ikú.
Tọ́ bẹ́ẹ̀ gbé wá bí ọ̀fẹ́ pàánù o. Èèwọ̀ ni ò gbọ́dọ̀ gbé wá bí, máa rọra tọ́jú ẹ̀ lọ́dọ̀ tiẹ̀, èmi ò ní fi ọ́ lẹ̀. Tọ́ tí n bá ti pèsè nǹkan, n ó pè ọkọ wa gbà kó lò ó fún Ẹ̀kọ́ ó sì fojú mímu hàn. Ọ̀kárí ọgbọ́
Ẹ ní kí n máa lọ báyìí.
ọmọ lọ náà ni.
Mo ti ẹ ṣé bàbá.
Ọ̀kárí n ò ní dákẹ́. Ọkùnmọdé ńlẹ́.
Dúró jayé. Dúró jayé. Dúró! Dúró! Dúró jayé! Dúró! Dúró! Dúró jayé! Dúró! Dúró, please. Dúró, dúró sí mi, please. Please don't go. Don't stop before. Oh, God.
How far?
Wọn ò gbé e.
Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, ìwọ ló ń darí láàmú.
Kí ló dé tẹ́gbọ́n ẹ̀ ń ṣe báyìí?
Ó bí wọ́n ṣe gbọ́njú bá wọn nìyẹn. Everybody ti mọ níwà wọn, wọ́n lè ti dá sí wọn lára.
Ọ̀rọ̀ láìfẹ́ là ń sọ yìí. At least wọ́n tiẹ̀ máa gbé kọ́ ọ̀kan gbọ́ nǹkan tá a fẹ́ bá wọn sọ.
Life, ẹ̀gbọ́n mi, kí ló pẹ́ ẹ̀gbọ́n mi pẹ̀lú ayé aláyé? Kò máa kọ̀ káyé tẹlómi bàjẹ́ kí títí ẹ ṣáà ti dà. Ìmọ̀ràn àwọn fámìlì lọ́kàn lọ bá wọn sọ. Kò tiẹ̀ fàyè lẹ̀ pé òun fẹ́ rí wọn dípò pé ó fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ jáde lẹ́nu.
Bóyá kí n lè tún text wọn. Àbí tó bá ṣàrí message ó ṣáà máa kà á.
Keep trying your luck.
Àmọ́ kinní kan dá mi lójú o. Níwọ̀n ìgbà tí n bá ṣì wà lórí ilẹ̀ ayé yìí, kò sí nǹkan tó máa ṣe. Ṣùgbọ́n.
Baby.
Ẹgbẹ́ fóònù yìí, mo lẹ́gbẹ́ fóònù. Dúró, please. Dúró, please. Dúró, please. Please don't go. Dúró. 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 Ah, dúró, please. Dúró, tó bá ṣe báyìí. Dúró. Ìwọ ní kò mú ní láyé mi wá. Dúró, please. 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 Dúró.
Jẹ́jẹ́, take it easy o. Ìwọ náà ṣàrí pé mo ti ránṣẹ́ pè jẹ́ kó dé nǹkan tó mu tó fi wá rọwọ́ á wá sọ fún wa.
Àmì ò bínú mọ́, mi ò bínú mọ́. Ó sẹ̀ sápá ni, tó bá yá yóò padà sẹ̀ sí tán.
Kò lè tó yẹn.
Kò sẹ́ni tí rí ò lè ṣẹlẹ̀ sí sá, mo mọ̀ kókò sẹ́ni tí rí ò lè ṣẹlẹ̀ sí.
Ọlẹ́ ránṣẹ́ pè mí.
Guy, báyìí ìwọ náà ṣe bẹ́ẹ̀ náà kó dà náà. Fine, ká ti accept pé wọ́n gbéṣẹ́ fún ẹ, wọ́n dé apply wisdom ẹ. It's not done.
But nǹkan tá à ń sọ̀rọ̀ pé yìí, order from above ni. Order from above, ọ̀gá gbéṣẹ́ fún mi. Mi ò mọ anything pa ẹ̀, ó bá mi lójijì ni now. Ó bá mi lójijì ni.
Ẹ má bínú, má bínú, Ìbíkúnlé kò bá mọ̀ jẹ́ wọ̀, kò bá mọ̀ jẹ́ wọ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ yíyà náà gbé lẹ́nu sẹ́kàn náà tájọ pé àjọ officer to officer kátiẹ̀ wá ní ọ̀gá tó jẹ́ ìyàwó ọ̀dọ̀ mi ó fún ẹ ní ọ̀dà pé ẹ lọ ṣe nǹkan báyìí o, ẹ lọ ṣe nǹkan báyìí. Tó bá rán ní iṣẹ́ ẹrú, èèyàn máa ń fi tọmọ jẹ ni. Tó bá di bó ṣe ń tọ́ṣọ̀ mi bí ìgbà tí mo jalè ní o.
Àbí ìgbà tó yẹn handle case criminal armed robber, ó kọ́ bẹ̀rẹ̀ sí gbà mí létí, gbà mí ní sọ́gà wà ń bẹ̀ tó ń fojú wọ ẹ̀ ní àbí kámẹ́rà ó sẹ̀tì kámẹ́rà sí ọ tó ń wọ̀ ni.
Ok, ká ti accept, but ìgbà tó ń tọ́jú ẹ̀, ọ̀gá ò ṣáà sìn bẹ́ẹ̀. Kò dé sẹ́nibọ̀dì ń bẹ̀, wọ́n set anything síbẹ̀, wọ́n á dẹ̀ rọra wọ́n bá jáde wá pretend bíi pé ah, ó ti nà, ó ti ṣiṣẹ́ ẹ̀ ni.
Ẹ understand nǹkan tí mo sọ yìí. Sórí ohun tó fi orúkọ mi parọ́ náà, ó yẹ kó lè mú fóònù kó pè mí, ó jẹ́ mọ̀ pé báyìí báyìí lòun ti sọ o. So by the time tọ́gà bá máa pè mí, èmi á ti mọ nǹkan tí mo fẹ́ ṣàlàyé fún ọ. But ọ̀gá kọ́ dé ọbẹ̀ mi pé ibo mo lọ, ibo mo lọ, mo lọ anywhere. So everything bá mi lójijì ní ká lọ́ ti jẹ́ mọ́ ni màá ti mọ irú tèmi náà fẹ́ pa fọ́gà bó ò jẹ́ mọ̀.
Èmi ò ní kò sí wàhálà. Ó gbà tọ́rọ̀ tí rí bó ṣe rí yẹn, ṣé o mọ̀ pé ọ̀rọ̀ inú ilé ni ọ̀rọ̀ tó wà lẹ̀? Èmi àtìyàwó mi àjọ ń fa nǹkan wá ọ̀dà ìwọ ìgbé kó wá nà mí, ó dẹ̀ ná ọkọ ọ̀gá ẹ̀ sọ yẹ kó ná ọkọ ọ̀gá rẹ̀. Èmi ò bínú, èmi ò bínú.
Má bínú, má bínú.
Ṣèbí òun ti lo power tiẹ̀, èmi mi náà ó ṣe tọ̀dọ̀ mi náà. Ṣèbí mo wà lára àwọn èèyàn tó máa ń tí ń sẹ̀tì èèyàn lọ sí operation, tí wọ́n bá ti rí ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí rob bank, máa forúkọ ẹ̀ sí i.
Ah,
Ẹ but
Orúkọ owó à ń bẹ̀ lágbára Ọlọ́run máa wò.
jẹ́jẹ́.
sorry, nǹkan tó ṣẹlẹ̀ yìí pọ̀ o.
Ẹ kò lè ṣe guy guy guy, kò lè ṣe ìbọ̀wọ́ náà ọjọ́ mi kò lè tó yẹn náà. One family ní gbogbo wa. Tó bá ní kò ṣe nǹkan, since tó go ti sí bẹ̀, or understand, ó máa pretend ni. Ó ti ṣe ẹ̀sọ́wọ́ tiẹ̀ ni, ó lè ṣe ẹ̀sọ́rùn tiwọn náà lọ́jọ́ mi náà.
Ẹ but sorry, mo dẹ̀ á nà tó bá yẹn o.
Mo understand it, but you have to use your wisdom. Ó yẹ kó yẹ náà iṣẹ́ wo jẹ́ sọ fún ẹ.
Mi ò tọ́jú ẹ.
Jẹ́ sọ fún ẹ, ọkọ àtìyàwó ni wọ́n gbàgbé.
Yeah,
Ó mọ̀ pé àwọn obìnrin wa tó yẹ pé wọ́n ti sọ́dọ̀ gàǹdí ṣe, ó máa ń gùn wọn lẹ́kọ̀ọ̀kan.
mo understand.
But at the same time, àwọn náà máa fọpọlọ ṣe ni náà. Bóyá lọ báńdì mọ́tò kí já lọ bẹ̀rù. Ṣé o ti ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe tán bẹ́ẹ̀?
Kò sí wàhálà máa ẹ mo ṣe yẹn dún àwọn kankan bẹ́ẹ̀.
Ok, já lọ báńdì mọ́tò.
Ayé yeye, ẹ má máa dání lóró mọ́.
Ẹ̀gbọ́n, kí ló gbé léyìí? Ah, kò ṣe mo sanwó tàbí bó ticket nìkan lẹ san. Ẹ kí ló ṣe owó, kí ló ṣe owó sọnù ẹ, kí ló ṣẹlẹ̀?
Aláyé kí ní ta ní fóònù owó lọ́wọ́
Ah.
Fìtílà orí ìsàlẹ̀
Ẹ máa wá yẹn mi jà, ẹ kó jáde lẹ sanwó sí jáde.
Hey, ẹgbẹ́ mọ́tò ẹ̀kọ́ bẹ́ẹ̀. Hey,
Ẹ má bínú jáde, ẹ má.
hey. Kọ́sákì. Ẹgbẹ́ mọ́tò ẹ̀kọ́ bẹ́ẹ̀. Down, down. Get out! Get out! Get out! Get out! Get out! Get out! Keep quiet! Keep quiet! Keep quiet! Keep quiet! Get it. Move, move, let's go, move, move. Keep quiet, keep quiet, keep quiet. Let's go.
Ṣẹ́ràn ṣẹ́ràn, ó lẹ́ni tó máa ń jẹ́wọ́ fún. Kí ni nǹkan tó mọ̀ nípa ọmọ shift tí wọ́n jí gbé?
Ọlọ́pàá mímọ kankan ẹ̀sùn mọ̀mọ́, àmọ́ kí mọ̀mọ́ lè pẹ́ Osmond kan lọ sí airport, mímọ kankan lẹ́yìn rẹ̀.
Mímọ̀ nǹkan kan ń parẹ́. But Osman tí wọ́n ń sọ yìí ló jẹ́ ká mọ̀ pé ọjọ́ tó ń gbá àwọn ọmọ ẹ lọ sí airport, òun báyọ̀ kan sọ̀rọ̀ lórí fún òpè yẹn kan bọ̀ òun mẹ́ni tó ń pè.
Àmọ̀dáràn àbáyé Osmond fẹ́ bàjẹ́ ni mímọ̀ mọ́ kankan, irọ́ mọ̀ lè pamọ́ mi, àìrọ́ lè pamọ́ mi, mímọ̀ kankan lè parẹ́ o mímọ̀.
Wo bí, wo bí, wo bí, fara ìbalẹ̀. Obìnrin ni ẹ́, obìnrin lèmi. Ìwọ kàn jẹ́wọ́ fún mi, ṣó tó bá ti jẹ́wọ́ fún mi, ò ní problem. Èmi ni mo mọ bí mo ṣe máa bá àwọn ọ̀gá mi sọ̀rọ̀, wọ́n kàn release ẹ ni.
Mímọ̀ kankan, ọ̀gá ọlọ́pàá mo sì wí sí mímọ̀ kankan lè parẹ́, mímọ̀ kankan. Osmond purọ́ mọ́ mi, mímọ̀ kankan, mímọ̀ kankan.
O mọ kankan pa ẹ̀.
Mr. Osmond, you see, for the last time, wọ́n fẹ́ kẹ́ jẹ́wọ́ ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ fún mi.
Ṣé ni mo ti ń sọ fún yín látàárọ̀? Mo fi Ọlọ́run ọba tí mò ń sìn mo fi ṣẹlẹ́rìí. Mi ò mọ kankan pa ẹ̀. Bá ṣe ń bọ̀, àkọ́kọ́ rí mọ́tò dánfó kan tí wọ́n páàkì sí ojú ọ̀nà tó fi búlọ́ọ̀kì ọ̀nà. Àwọn security personnel méjèèjì dẹ̀ bọ́lẹ̀, wọ́n lọ bá wọn pé kí ló dé tán ṣe máa búlọ́ọ̀kì ọ̀nà. Ẹsẹ̀ kan náà mo kàn rí pé Àkọ́gbọ́ gbà ọ́ látẹ̀yìn ni tó fi pa àwọn méjèèjì, wọ́n lè gbé àwọn ọmọ lọ. Even ìdí steering ni mo wà tó ti wọ́ mi bọ́lẹ̀.
Wọ́n gbá àwọn ọmọ lọ.
Yes, sir.
Ẹ ṣetán àti jẹ́wọ́ fún mi àbí? Ṣẹ́rí, Yorùbá lára méjì. Wọ́n dẹ̀ ní àwo ló máa ń gbà onígbọ̀wọ́. Ṣé ẹ̀ ń gbọ́rọ̀ ìjọ gàtẹ́ kó jọ gàtẹ́? Ó fẹsẹ̀ méjì tí ó gàtẹ́gàtẹ́. Ẹ̀yin mẹ́fà jáde kúrò nílé. Ọ̀pọ̀ èèyàn méjì, ọgbẹ́yàn mẹ́ta wọ́n gbé sá lọ. Ẹ̀yin nìkan ẹ padà sílé. Èyí ìbọn kò bá yín, wound kò sí lára yín. Ẹ̀yin náà ẹ gbọ́rọ̀ ìkẹyẹ̀wò fúnra yín. Ṣé ẹ fi òǹkó ní kọ́mánú?
Ṣé rí ọ̀gá ọlọ́pàá, mi ní parọ́ fún yín. Alára kò mọ̀ṣẹ́ lè mi. Wọ́n náà mi kò ràn mí ní.
Kọ̀rọ̀ yín.
Ṣé mo pé nínú Bíbélì àti Kùránì, ó ní pé lẹ́yìn Ọlọ́run, ìyá ẹni ló kàn. Ẹlẹ́dàá ìyá Láwánsì ni ò padà lẹ́yìn mi.
Ṣé ẹ tọ́wọ́ ìyá bá bá yín? Tí ìyá bá bá yín níbi tó ti ń bá yín, ẹ jẹ́wọ́ fún wa.
Ah, mo gbé o. Ejò
Ẹ ṣetán àti cooperate àbí? Ẹ ready àti cooperate?
mi mọ kọ́kọ́, mi ní parọ́ mọ́ra mi.
I know what to do.
Ah.
O ṣetán. I know.
Senator, it's not by force. Bí àwọn ọmọ yẹn bá ṣe wà important yín tó ní kẹ́ṣẹ́ mo bẹ́ ṣe máa arrange owó yẹn. Torí ìjáfara léwu o. Ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Madam, èmi ti ṣetán, mo ti fẹ́ máa lọ. Everything ti wà alright. Madam, ah, ẹ má sọ fún mi pé orí ìrònú iná lẹ ṣe wà. Mo ti sọ fún yín pé kẹ́ ẹ mọ́kọ̀ kúrò ń bẹ̀. Everything ti wà okay. Ẹ ṣáà rí wọn ti wà alright. Eh?
Ẹ ṣé gan ni. Thank you so much.
Kò tọ́pẹ́ rárá. Iṣẹ́ mi ni mò ń ṣe. Mo dẹ̀ wá níbẹ̀ láti ṣètọ́jú fún wọn so that ara wọn lè yá. So you don't need to thank me at all.
But nurse, ẹ jọ̀ọ́, ṣé ẹ ṣó pé ara Dúró máa yá?
Ẹ ní láti wà positive. Eh? Iṣẹ́ mi ṣáà ni mo wá ṣe ń bíbá. Ẹ dẹ̀ máa rí wọn, wọ́n ti ń sùn already. Definitely it's going to be fine. Ẹ má jẹ́ kí ẹnu yín sọ anything negative lórí ọ̀rọ̀ ọkọ yín rárá. Ẹ̀yin náà ẹ wò wọ́n. Ẹ ṣáà rí pé wọ́n ti ń sùn. Tí wọ́n bá wà alright, wọ́n ní máa sùn sìn náà. And again, nǹkan tó ṣe wọ́n yìí, ọjọ́ kan ló bẹ̀rẹ̀. Àmọ́ díẹ̀díẹ̀ ló máa kúrò lára wọn. Ẹ ní láti máa sunkún. You need to be positive at all time. Ṣé gbọ́, ẹ pẹ̀lẹ́, má sunkún mọ́. It's okay, it's okay. I understand how you feel. Ṣé gbọ́, ẹ pẹ̀lẹ́, God is in control. Ẹ jẹ́ kí mi tètè máa lọ sí hospital.
All right.
Tí bá ti ń padà bọ̀, màá tún wá check on him.
All right.
Ẹ má gbàgbé láti fún wọn lóògùn wọn, ṣé gbọ́.
Mo ti gbọ́. Ẹ ṣé gan. Thank you so much.
Ìkàtẹ́kálá ẹ má má ka kókó. Ẹ̀dá tó mọṣẹ́ òkùnkùn ẹ má má dòṣùpá lóró. Ẹ má má dòṣùpá lóró.
Ah, ah, ah. No, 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 no. Mọ́tò eléyìí ni mò ń gbé. Gbé sí. Kí ni? Kí ni? Kí ló ń ṣe ẹ́? Kí ni? Ah! Ṣe fún mi. Ṣe fún mi. Ṣe. Ah! Ṣe fún mi. Ṣe fún mi.
Wọ́n ní kò dárúkọ mi ẹ̀ pààrọ̀ èsì ṣìwí tọrọ ọjọ́ ní pẹ́ kí ṣòkòtò tí ń ṣọ̀rẹ́ ìdí. Èmi lè tọ́jú gbogbo ọ̀rọ̀ ọ̀gá ọlọ́pàá, ìṣàánú mi ń fẹ́ padà sékìtì, ìṣàánú mi mímọ́ kankan.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Ẹ̀yin lẹ ń tọ́jú àwọn ọmọ yìí àbí?
Mi ní.
So, ọjọ́ tí ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀, ibo lẹ́yìn wà? Mo mean ọjọ́ tọmọ yẹn máa di wíwá tì inú ilé yìí.
Ibo lẹ wà?
Ọ̀gá ọlọ́pàá, ìṣàánú mi, mímọ kọ̀ọ̀kan mi ti wí sí inú ilé ní kẹtẹrẹ ẹ̀ àlè jẹ́ ẹ̀ ní àìṣeré nínú ilé ní kò sí ìdípọ̀ ọmọ àbọ̀ síta àtìgbẹ́rí mi sì rí ẹ̀ àlè mọ́ kò sí ìdípọ̀ ìyá gbókù rẹ̀ á mímọ ọkọ̀ ọ̀gá ọlọ́pàá bí fẹ́ padà sékìtì jàre mímọ ọkọ̀.
Ìgbà tójú ń pọ́gún o, àwọn òdì kan olóhùn ò bára, ó ti gbàgbé pé kò sẹ́dá tó mọ̀lẹ́ tó máa mọ́ lọ́la.
Aráàbò tálẹ́ béèrè láti bo?
Mo fẹ́ rí honourable.
Ṣe ẹ lápọ̀tmẹ́ǹtì pẹ̀lú wọn?
Irú ìbéèrè oṣù wo nìyẹn? Ṣé ẹni tó bá lápọ̀mẹ́ǹtì nìkan pẹ̀lú ẹnìkan ló gbọ́dọ̀ rí ni? Ẹ̀dùn ọ̀nà. Ṣé léyìí ò gbádùn ni? Ṣé gbogbo ẹni tó bá lápọ̀mẹ́ǹtì pẹ̀lú ẹnìkan ló gbọ́dọ̀ rí?
Ẹ wo ìyá wa, ìdálù ìṣèlú o, eégún ní gbowó òde Òṣogbo, atọ́kùn ní gba tibòmíì. Bẹ́ẹ̀ bá ti lè sọ bí tẹ́ ẹ ti wá àti tẹ́ fẹ́ rí ẹ fún, ẹ lè wọlé.
Èmi ò lè wọlé.
Wàláì.
Mo ní kó ṣí gẹ̀ẹ́tì pé mo fẹ́ wọlé, mo fẹ́ rọ̀gẹ́. Òun béèrè wípé ẹ̀yìn ìdálùṣèlú ní kinní kan. Ṣé o gbádùn? Ṣí gẹ̀ẹ́tì fún mi jáde àbí kò pẹ́ honourable jáde kó lẹ́yìn èèyàn béèrè ẹ̀.
Ẹ wo, láàrin mi àti tẹ́ ẹ bá pẹ́ tó kó mi o, ẹ wulẹ̀ pẹ̀jẹ́ pẹ́ lọ kọ̀sọ́lẹ́bù, ẹ lè rí.
Èmi.
Ọlọ́run, ẹ gbọ́ fẹ̀kàn tẹ́lẹ̀, ọ̀nàrẹ́bù ò sì lé.
Honourable!
Níbo ṣe ẹ mú nǹkan?
Sọ́dọ̀ òpè ni.
Bẹ́ẹ̀ bá jẹ gbèsè kù gbèsè ń tẹ́ gbẹ́ ẹ̀ ọ̀ka Ọlọ́run.
Mo ní mo fẹ́ rí ọ̀gá ẹ̀. Ṣé wọ́n pé bàbá wèrè ni ẹ́? Bàbá wèrè ni ẹ́. Èmi mọ̀ pé máa sá kúrò lé. Torí mo mọ̀ pé tó bá púpọ̀ lé ni, òun fúnra rẹ̀ àti gbóhùn mi ẹ̀dẹ̀ ti yọjú sí mi. Wá gbọ́ kó wá fiṣẹ́ mi jẹ́ fún un. Kó o sọ wípé mo ní ó ti tẹ ọká nírù mọ́lẹ̀, á dẹ̀ rí ìjà fàyàfà. Wo jíṣẹ́ mi fún kó ní mo ló máa rí wèrè abiyamọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ìlú yìí kò ní jọ gbèmí pẹ̀lú ẹ̀. Ẹ̀yin olórí burúkú gbogbo yìí.
Ti yé mi.
Àwọn ẹni àìjírí, ẹni àìjíkò gbogbo. Sọ fún pé mo látijọ́ gbọ́ mi gà, àtijọ́ gbọ́ mi jà, àtijọ́ gbé kaná. Bẹ́ẹ̀ ni ìlú yìí kò ní jọ gbèmí pẹ̀lú ẹ̀. Jíṣẹ́ mi fún.
Agbára òjò tẹ̀rí yẹn kò lóhùn onílé wọn.
Wọ́n wèrè gbogbo.
Àsáré inú ẹ̀kan kò sá lásán o, bẹ́ẹ̀ ni. Bí ò lé nǹkan nǹkan lè dájúdájú o, yẹ lọ́mọ.
Sir.
Yes.
Sorry to disturb you, sir.
Jàǹbá tó.
We've got information about the senator's children.
So kí ló ti wá rí ṣe sí?
Andrew láti wá gba order ni, sir.
You still waiting for my orders?
Sure, sir.
What for?
Sorry, sir.
No, really, lẹ́yìn tí mo ti ṣàlàyé fún ẹ pé IG ní pé tí mi bá ti tender gbogbo informations nípa àwọn ọmọ ẹ̀, ká dẹ̀ rí àrídájú gbogbo nǹkan tá a kó wá fún wọn, pé àwọn máa gba seat mi.
I'm sorry, sir.
O ṣẹ̀ṣẹ̀ wá ń gba orders lọ́wọ́ mi. No, are you being real? Ẹ fẹ́ gbàjẹ́ lẹ́nu mi ni.
Sorry, sir.
Ṣé ló pé tẹ́ bá gbé mi kúrò lórí seat ẹ̀yin náà máa dúró sí post yìí? Get out. Now! Yes, sir! Get out! Ṣé fẹ́ gbàṣẹ́ lọ́wọ́ mi ni? Ṣé fẹ́ gbàṣẹ́ lọ́wọ́ mi ni? Kí ló ṣe àwọn people yìí now? Ah. See me in my office now. Kí ni gbogbo eléyìí?
Hello. Ibi tẹ́ ní kí n park ni mo park sí i. Mi fèrè ẹnikẹ́ni ń bì kí tún padà.
Ibẹ̀ náà ni mo ti ń bọ̀. Ọlọ́pàá, èmi akọ́ ọlọ́pàá dání. Mi kọ́ ọlọ́pàá kan dára ní o. Èmi fún ara mi nìkan ni. Owó yín dẹ̀ wà lọ́wọ́ mi ń bí. Ẹ ṣé, mo dúpẹ́. Kí n padà síbi tí mo ti ń bọ̀. Ẹ ok, ẹ ṣé. Ọlọ́run má mà jẹ́ wọ́n tún ìjọ̀rọ̀. Ìyá, kí n dúró ń kọ́nà mi. Mo ti dúró. Mo ti dúró. Àwòdà mo ti gbọ́. Mo ti park báyìí. Kí ló kàn tẹ́ ní kí n ṣe báyìí? Kí n gbówó sínú gọ́tà. Kò séèyàn kankan bí. Mi mà rẹ́nì kankan kí n gbówó sí gọ́tà. Kò burú. Ẹ tí bá gbé bẹ́ẹ̀, báwo ni mo ṣe máa ráwọn ọmọ tèmi? Kí n súnmọ́ wájú. Kò burú. Hello, ẹni kí n gbé sí gọ́tà. Mo ti jù sí gọ́tà o. Mo ti rí bí mo ti gbé yẹn sínú gọ́tà. Kí lẹ ní ṣe báyìí? Ọkọ ìta màá rà àwọn ọmọ mi. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
Hello? Àwọn guys méjì kan tó agbówó yẹn sí. Alright, so èmi máa trace wọn lọ. Ẹ try láti trace signal phone mi láti get location mi, ẹ gbọ́. Okay, yeah, ẹ pa àwọn boys kan bá mi bẹ̀. Alright.
No! Listen attentively. Má ṣe ilé ayé ló ń gbé o. Ẹni tó bá ti ṣe ó di òde ọ̀run. Ẹ ti tẹ ọká nírú mọ́lẹ̀. Ó dẹ̀ di dandan kẹ́ ríjà ọká. Ó dáa. Ẹ lè lọ fẹjọ́ mi sùn àwọn ọlọ́pàá o. Àbí kẹ́dọ̀ lọ report mi fáwọn tó jù mí lọ. Nǹkan tí mo mọ̀ ni pé òkú lẹ́lẹ́jà ta tó bá ti lè kọjá 48 hours.
Ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run. Gbogbo nǹkan tí mo ní láyé yìí náà lẹ ti páàkì yẹn. Ẹ jọ̀ọ́, mo ń bẹ̀ yín, ẹ jọ̀ọ́, just allow me to hello.
Kí ló tún sọ?
Mo rò bó ti sùn ni. Ọ̀rọ̀ owó yìí náà ni wọ́n ń sọ. Mo dẹ̀ ti ní màá gẹ̀tẹ̀ fún un.
Gbádé nǹkan sọ tòótọ́ kò ṣàlàyé nǹkan tó máa ná tó ti ṣe fáwọn ọmọ mi fún mi.
Ìgbà nǹkan tó ń sọ náà ni owó ni màá dẹ̀ wà fún wọn, máa wà fún wọn, màá gẹ̀tẹ̀ fún
Lójú ẹ̀mí wa, wọ́n gbé àkọ́kọ́, àwọn máa dá padà náà sọ wọ́n gbowó gbowó. Òkú ẹ̀ náà wá dump síta fún wa. Wọ́n tún wá palẹ̀ mẹ́ta tó kù mọ́. Gbadé, ẹ̀dẹ̀ ṣàánú mi wá àtàwọn pípò yẹ, ẹ̀dẹ̀ ṣàánú mi. Ẹ ṣàánú mi, mi bá yín ṣòṣèlú. Ẹ ó yẹ kí ṣọ̀wá kẹ́yìn jẹ́ yín kó máa rò pé ìdí ń ro ẹ̀dìyẹ mi.
Mi sọ pọ́rọ̀ òṣèlú ni.
Ah,
I understand how you feel, but má gbàgbé pé we are in it together. Eh? I mean,
gbogbo nǹkan tí mo gbélé ayé mi ṣe, Gbadé ọ̀nà palẹ̀mọ́ lójú ayé mi yìí. Ẹ ṣe kúkú pa mí, tẹ fẹ́ máa fagàrọ̀ ọmọ dá mi.
ká ṣáà tẹra mọ́ àdúrà gbígbà, gbogbo àníyànjú lágbára Ọlọ́run. Níyànjú.
Ẹ̀dá ayé yeye, ẹ má máa dání lóró mọ́. Ojú àlárò kò rí sàlẹ̀ àárọ̀ ó mà ṣe. Ẹni tó ṣe ní la ò mọ̀, àṣẹ ní mọ́ra ẹ̀. Àgbàrá òjò tẹ̀rí ẹ̀, kò má lóhùn onílé wó. Ẹ̀dá ayé yeye, ẹ má máa dání lóró mọ́. Ẹ̀dá ayé yeye, ẹ má máa dání lóró mọ́. Ojú aláró kò rí sàlẹ̀, àárọ̀ ó mà ṣe. Ojú àlárò kò rí sàlẹ̀ àrò ó mà ṣe o. Ẹni tó ṣe ní la ò mọ̀, àṣẹ ní mọ́ra ẹ̀. Ó mọ́ra ẹ̀. Àgbàrá òjò tẹ̀rí ẹ̀ kò lóhùn onílé wọn. A kò lè torí pọ́lẹ́lẹ̀ ọdún ká wá fi ìkanra mẹ́wẹ́. Borí bá fọ́ ní ká kíyèsórí, ká má torí ẹ̀bẹ̀ orí sọnù. Àgọ́dọ̀ ń gbọ́ inú ẹ̀tù, abá ẹ̀tù lọ ní. Bàbá díjú tẹ ẹrẹ̀ mọ́lẹ̀, ayíní ní gbogbo ara. Àdánilóró, máma dání lóró mọ́ jẹ́jẹ́. Ẹ̀dá ayé yeye, ẹ má máa dání lóró mọ́. Ẹ má máa dání lóró mọ́, abẹ̀bẹ̀ yé o. Ojú aláró kò rí sàlẹ̀, àárọ̀ ó mà ṣe. Fìtílà orí ìsàlẹ̀ àárọ̀ ó mà ṣe o. Ẹni tó ṣe ní la ò mọ̀, àṣẹ ní mọ́ra ẹ̀. Bẹ́ẹ̀ ni. Àgbàrá òjò tẹ̀rí ẹ̀.
Keep quiet. Keep quiet. Keep quiet. Keep quiet. Keep quiet. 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 Keep quiet.
Dúró is gone.
Keep quiet! Keep quiet! Keep quiet! Keep quiet! Keep quiet! Quiet! Sorry about that. It's okay, the next time. It's okay, it's okay, it's okay, it's okay, it's okay. So what's the next thing? Kí ni next thing tá a máa ṣe? Chill, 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 chill. Chill, just chill, just chill, chill. Chill. It's called the world.
And it's called Die for the World.
Move, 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 move down, move down, move down. Go, go, go.
Freeze! Sori tó bá gbìyànjú àti make any movement, àfìbọn fọ́ orí ẹ̀ dànù.
Èmi náà ti ń retí yín, àmọ́ mo fẹ́ kẹ́ mọ̀ pé mi ò ní bá yín jà rárá, torí èní ò kì í ṣọjọ́ ìjà wa.
On your knees, kneel!
On your knees.
Nígbà tí ò ń ṣe pánú ògùn ni mò ń sọ. Mo ní kò sẹ́ni tó rán mi iṣẹ́, èmi ni mo ránra mi.
Okay, fine. Àwa gbọ́ tiẹ̀ tí wò bá tiẹ̀ gbọ́ tiwa. Ẹ bọ́ kí ni ìdí pàtó tó ṣe ń wúrú ìwà ìsí sẹ́nitọ̀?
Ẹ wo, ọ̀daràn kan lẹ ṣì mú o. Ó dìgbà tẹ́ bá mú ọ̀daràn kejì débí, dájọ́ fojú kanra wa kí n tó sọ̀rọ̀.
Arábìnrin, ṣó dẹ̀ fíò pé gbogbo àtótónu tó ń ṣe yìí, ó lè yọ ẹnu wàhálà yìí àbí?
Èèkan tí yóò dá màálù dúró, ẹranko kan tijú Olódùmarè ni.
Okay, fine. Táwa ni ọ̀daràn kejì tó ń sọ?
Now you are talking. Sẹ́nitọ́ Gbádéyanká ni.
Sẹ́nitọ́ Gbádéyanká.
Sẹ́nitọ̀ Gbádéyànká.
Ẹ gbà mí kẹ́, irú ẹranko játijàti wo rè? Ìgbà tó wá jẹ́ ìyàwó dúró ńkọ́?
Ṣé èmi àti ẹ jọ ríra rí ni àbí dúró mú ẹ wá bá mi pé òun fẹ́, àbí mo dènà pé kí dúró má fẹ́? Kí ni gbogbo rádaràda yìí tó ń pa èmi lọ́mọ, tó ń pa èmi lọ́mọ? Gbọ́ mi ná, èmi ni mo pa dúró ni.
Ẹ̀yin lẹ pa dúró.
Ọ̀nà wo ni mo gbà pa dúró?
Ẹ wo bí mo ṣe ń sọ lọ. Ìgbà tára dúró òyà, tàgbé hospital. Gbogbo ìgbìyànjú àwọn doctors lórí ẹ̀. Pàbó ló já sí. Wọ́n ní kí n máa gbé lọlé. Ìgbà tí mo gbé dọ́dọ̀ mi ni mo wò pé kí n tẹsẹ̀ lébọ̀. Ibi tí mo ti wá ń jáde kiri ló ti jẹ́ kó yé mi pé àwọn ló ṣokùnfà àìsàn dúró.
Èmi.
Ah! Wo èmi alájìgà oògùn mo sọ bẹ́ẹ̀ fún ọ. Kùndúrú kùndúrú ọmọ erin ò ká wọn. Ọmọ erin ká wọn ó bá wọn jẹ́ lánìí pọ̀npọ̀n ànípọ̀n bí odóde ọmọ ọ̀rẹ́ fọ̀n di yàyà ọmọ amẹ́rin wá mọ̀lú Òṣogbo. Wo bó ṣe rí gan ni mo sọ fún ọ.
Ṣé pé wọ́n dánṣẹ́ wò lára ẹ̀ ni?
Ah ah, kódà ẹni tó dán iṣẹ́ ìwò lára ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ ló jẹ́. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Wo ajere àti ìgèrè ni wọ́n ṣiṣẹ́ ń. Ìwọ ọmọ pé bí aṣẹ́ bá mumi yóò jó ni. Bí gèrè náà bá mumi àjò àti gí àtọ̀pẹ́ báyìí lè sunsun túṣu ara rẹ̀ kọ́. Wo irú iṣẹ́ tí wọ́n lò fún un kò sí ẹ̀jẹ̀ tó kí wọ́n pa èèyàn 15 pọ̀ kí wọ́n gbẹ̀jẹ̀ lára ẹ̀. Wọ́n bá ti ń fún un báyìí yóò mọ̀ gbẹ ni, èyí tí ó bá gbẹ yóò pọ̀ ni. Apáàgùn burúkú ni. Wo ẹni wọ́n bá sì ṣerú iṣẹ́ báyìí fún, wọ́n bá ṣiyán láyé ọ̀run ni ó ti rèé gbọ́bẹ̀ òkú lẹ́lẹ́jà ta.
Ah!
Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ṣé pé dúró máa kú?
Wo má jẹ́ kí n tàn ọ́. Tí babaláwo kan bá lóun ọgbẹ̀ràn òun ọgbà màlúù nítorí rẹ̀ pé ara rẹ̀ ọ̀yà irọ́ pátá ni ọkàn fẹ́ tí ó jẹ ní wá. Ó ti dòkú pápátá. Ó ti kú wọn ègbèsìn ni èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ọ̀yà ntẹ́ bá mọ̀ tí wọ́n ṣe tí òkú bá kú nìyẹn òyìn ò ní kẹ́rì múra sí. Ah, ọmọ yìí ọmọ nǹkan. Báṣẹ bá mumi àjò bí gèrè mumi àjò àti gé àtọ̀pẹ́ ńlẹ̀ sunsun túṣu ara rẹ̀ kọ́.
Dúró máa kú. Kí ni mo fẹ́ máa ṣe láyé?
Ìwọ kí ni ìwọ fẹ́ máa ṣe láyé? Ẹni tí tiẹ̀ mọ̀ dé ni ojú ọmọ lọ. Bí ìwọ náà bá tún fi tiẹ̀ kún, ṣé bàbá yín lẹ́yìn kùlé tí ó sì kú sí? Kó lè kó jókòó ara ẹ jẹ́.
Gbogbo bí èmi àti dúró ṣe gbìyànjú láti rí wọn, pàbó ló já sí. Tí n bá pè wọ́n, wọ́n ní gbé. Mo send text tí wọ́n reply. Ṣe délé wọn, wọn ò jẹ́ ká wọlé. Èmi dé pé wọn bóyá mo lè rí ẹ̀rọ fún àìsàn dúró wọn. Gbogbo ọ̀nà tágbègbà pàbó ló já sí. Ìdí nìyẹn tí mo fi sọ́ra mi di àfọ́kù ìgò tó dúró tìkanra tìkanra.
Olóyè, ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe rí?
Mo rántí ẹ̀ láàrin kan. Kẹ́ni máa wo ọ̀rọ̀ òrùka tí wọ́n ń sọ yìí náà, tí wọ́n ní èmi ni mo pa àbúrò mi. Mo ń wà ní títì lọ́jọ́ kan ní kò jọ wèrè kò já síwìn kan ló wá bá mi, ló ní òun fẹ́ ṣe mí lóore, òun fẹ́ fún mi lórúkà. Mi kàn tiẹ̀ rí nírí pé àwọn ẹlẹ́lẹ́yà owó ló ń wá, bá dẹ̀ fún lówó tó wá. Àmọ́ mo gbá òrùka yẹn lọ́wọ́ ẹ̀, mo kàn mú sí ibì kan nu mọ́tò ń bẹ̀ ni. Níjọ́ yẹn à ń lọ sí political circle kan. So mo kàn tiẹ̀ wá rántí, mo wá mú òrùka yẹn pé a kì bá mọ́ ó lè dogun kó di ìjà lọ́hùn ni mo ṣe fi sọ́wọ́. Lọ́lọ́ ṣe lọ́mọtẹ́yẹ lọ́lọ́ ṣe lọ́mọtẹ́yẹ Ilé mo tó blọ́n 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 herozo ilé mo tó. Ẹgbọ́n òrùka yìí rèé, ìyẹn torí wípé ó fẹ́ gbowó lọ́wọ́ mi. Ó lélẹ́yìí òrùka agbára, òrùka ìjà, òrùka wàhálà. Òun náà gbọ́n, ó ṣàgbà 5,000 naira. Ẹ gbọ́, ibi wàhálà dẹ̀ là ń lọ lóòótọ́ o.
Àbí ká dán wò ni? Jẹ́ ń dán wò. Àkìbá mọ̀. Tí wọ́n lè máa béèrè pé kí lè
Uncle, mo ní ọ̀rọ̀ tí à ń sọ láì tí ì parí ẹ̀ pé mi ò dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ jáde láì ṣe pa conclude, sir.
Dúró, dúró. Gbogbo tí ẹ ń jowó lọ ṣá. Alison, farabalẹ̀ ìgbà wo ni mo yìí fún ẹ lówó kan náà? And again, ibi tí mò ń lọ yìí, ibi tó important ni mo tètè lọ ní kó lọ fi rẹ lọ́kàn balẹ̀, ṣùgbọ́n.
Mo kàn fẹ́ explain nǹkan tí mo fẹ́.
Dúró, má explain, má explain. Ibi tẹ́mi ń lọ important ju tiẹ̀ lọ. Ah, mi ní mi fún ẹ lówó bọ̀, lọ fi mi lọ́kàn balẹ̀. Jẹ́ǹdé ojàre ọmọkùnrin kò wá mi gbà. Ah, mo fẹ́ débì kan, mò ń bọ̀.
Okay.
Bá mi wo, ok, jẹ́ máa lọ. Ah, ok, wà mí. Mo ti rí kí mọ́tò ni.
Okay, sir.
Màá rí ẹ.
Yes, sir.
Ṣùgbọ́n.
Yes, sir.
Lóòótọ́ ni dúró, ó yọjú sí mi jọ yẹn. Mi tiẹ̀, mi ò fura, mi ò rántí mọ́ pòrùka kankan wà lọ́wọ́ àti pé bóyá ó tiẹ̀ lè jíṣẹ́ mi mọ́.
Olóyè, ìbéèrè mi kò kàn. Ẹ jọ̀ọ́, ojú ogun tẹ ní ẹ múra fún yìí. Nígbà tẹ ẹ débẹ̀, èèyàn mélòó ló ṣe alábàápàdé òrùka tẹ wọ̀ lọ sójú ogun?
Kẹ̀dẹ̀ máa wà àtẹ̀wájà, kò sógun kò sọ́tẹ̀, ètò bí ìnùbí láfi sọ gbọ́ ọ̀rọ̀ tá a sọ ní political circle wa lọ́jọ́ náà lọ́wọ́.
Olóyè, àmọ́ tí kì í bá ṣe pé ẹ̀yin ọjọ́ ọ̀rọ̀ yẹn ní tùbínùbí, lóòótọ́ lóòótọ́ ẹ bá má forùka yẹn jagun, ọ̀gọ̀rọ̀ èèyàn ni ò bá dẹ̀ kú kú àkùfà látọwọ́ òrùka tẹ mú dání jọ náà.
No, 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 ọlọ́pàá má wò bẹ́ẹ̀, ọ̀nà méjì náà la máa rò sí, mo lè lo mo ṣàìlè má lò ó.
Àmọ́ olóyè, ṣe mọ̀ pé téèyàn bá ní ká méjì á fi kàn ṣe ra ẹ̀ṣà. Mò ń sáfẹ́ bí mi ìfẹ́ kẹ́bi mọ ibi tí mò ń gbé, mi ìfẹ́ kán súnmọ́ mi jù, mi ìfẹ́ kán jẹ́nu ọlá mi, mi ìfẹ́ kán jẹ́nu ọ̀rọ̀ mi. Ẹ̀yin náà ṣera yín. Ṣe mọ̀ pé ó ṣeé ṣe ká ní pé ńgbà tí wọ́n ń pè yín ẹ dá wọn lóhùn yẹn ni ẹ bá rí solution sí àìsàn tó ń ṣàbúrò yín, àbúrò yín bá má kú, àwọn ọmọ yín tó kú lọ iná wọn bá má kú rárá. Olóyè, ṣé bá gbàlagbà ni? Kò yẹ ká gbàlagbà yín tó máa ṣe láńgbáláńgbá kẹ. Bẹ́ẹ̀ ni, ẹ̀bùkù tó pọ̀ jù. Bẹ́ẹ̀ ni, ẹ̀bùkù tó pọ̀ jù. Àá, kí ló dé? Mélòó lẹbi fẹ́ jẹ nínú ọ̀rọ̀ tọ́lọ́run bá ṣe fún yín? Ẹ ó yẹ kẹ́ kọ́ àwọn èèyàn mọ́ra, kẹ́ bí mọ́ra. Ṣé bó lóṣèlú ni yín? Ṣé bọ́pọ̀lọpọ̀ èèyàn ló ń jẹ lábẹ́ yín? Kí ló wá dé tẹ́bí ò lè jẹ́ nínú ẹ̀?
Ẹ̀ṣẹ̀ yẹn ló wá ní kí òun kó mú gbogbo àwọn ọmọ kó pa wọ́n tán. Ìyá àwọn ọmọ yìí kò jẹ́ ará ayé, kò jẹ́ ará ọ̀run tí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí.
Àmọ́ arábìnrin, the law still has to take its course. A máa bá ìṣẹ́jọ́.
Ṣẹ́yìn lè bá afẹ́fẹ́ ṣẹjọ́ ni?
Ta la fífẹ́? What?
What? Kíre? Ah! Ọ̀rọ̀ burúkú kì í bá ìkúnlé, mò ń lọ́lé.
Ẹ olóyè, take your seat back. Ṣé afẹ́fẹ́ lẹ́yìn náà ni? Ẹ wo, a máa bá ẹ̀yin náà ṣe ẹjọ́. You are under arrest. Kí ló dé tẹ̀ ń dán black magic wò ní àgọ́ ọlọ́pàá? Kí ló fà yẹn? Kọfún.
Under arrest.
Ọ̀yá máa lọ, máa lọ, àìkú pàdé ẹyẹ kan gbọ́dọ̀ pọ̀ pàdé èèyàn. Ojú olóko báyìí lè ṣe ní ṣe tiẹ̀. Àmọ́ rárá láàárín ẹnì ìrábọ̀ rẹ̀. Omi ìṣàn kò bojú ẹ̀yìn. Máa lọ, ewé tó bá ti wọ̀ sínú ọ̀fìn ọ̀fìn ní gbé sí agbóná pọ̀ gbọ́dọ̀ tiẹ̀ la. Máa lọ, mo pa láṣẹ mọ́ bá a bá gé kí gbogbo wà gbà. Ntí mo sọ lónìí ká lọ́rọ̀ rẹ̀. Ẹ̀yin tó láyé ẹ bá gbà. Ẹ̀yin ẹyẹ tó mẹ́ta o. Ẹ̀yẹ bàbàbà sọ̀rọ̀ ẹ̀yẹ ṣàpẹ́ ẹ̀yẹ lẹ́jọ́. Àjàgbọ́n lẹ́yẹ ẹ̀yẹ àgbọ̀dọ̀ ẹ̀yẹ bára wájà. Ọmọ ẹni ò sí bẹ̀rẹ̀. Kábílẹ̀ sí bàjẹ́ ọmọ ẹlòmíì. Ọyẹ tó máa lọ àwọn akọ̀ lọ́wọ́ ẹ̀yìn. Ó lọ bẹ́ẹ̀.
Ládéyànká ọmọ Àṣàbí, láàrin èmi àti ẹ̀, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Dúró, dúró jayé, dúró jayé, má lọ, má lọ, Rẹ̀ kì í wù gbẹ̀gì. Àjòkó àfàpò kan, àdìde ọwọ́ òtàpò mọ́. Èyí tó wà lẹ́nu tí kò ká, tó ń mì dírodíro. Ẹlẹ́nu ò lè gbádùn ẹnu, ó dẹ́ díẹ̀ bá lókun. Ara ò rókun, ara ò ra díẹ̀. Ìkàtẹ́ kálá, ẹ má má ka kókó. Ẹ̀dá tó mọṣẹ́ òkùnkùn, ẹ má má dòṣùpá lóró. Ẹ má má dòṣùpá lóró. Dúró, dúró, dúró. Dúró jayé, dúró jayé, má lọ, má lọ, má má lọ. Ó bá dúró jayé, ẹnì kan kú o, ẹni òkú ló ní gbókè òun o. Bọ́lódé òkú. Kàkà kéwé àgbọ̀n dẹ̀, kókókó ló ń lé sí i. Kòkòrò dákun má jọ̀bì, ká lè gbádùn obì tó gbó. Ta ló máa bá ní bomi paná tó ń jó ní lábẹ́ aṣọ? Kí iná má fa aṣọ jóná tán, a gbọ́dọ̀ gbọ́dọ̀ títí omi ògbẹ. A gbọ́dọ̀ omi ògbẹ dúró. Má lọ. Dúró. Dúró jayé, dúró. Má lọ. Má má lọ. Dúró tì, dúró tì, dúró jayé. Ẹkùn dà mí mo da ẹkùn, kò ní kóhun tóun nílẹ̀ ó tán. Ẹni tó rọ́kùn ìka nílẹ̀ tó ta nípa. Ìka ti di méjì, ajá gọ́mọ jẹ́ àyìnbọn fájá. Kò ní kégbọ́n ọmọ jìnnà, ẹni àjùkòlù má jù dàrọ́. Àṣesílẹ̀ làbọ̀ wá bá o.
Aláìmọ̀kan ó fi púpọ̀ ṣe ra ẹ̀.
Ó fi púpọ̀ ṣe
Ara ilé àwọn ò gbádùn àwọn ọmọ ò gbádùn ara ẹ̀.
kò gbádùn rárá rárá.
Olówó onígbòwó rọrùn ilé ayé yìí ló mọ̀.
Láíláí ayé yìí náà ní o.
Ayé làbọ̀lá ká ṣe rere káyé lè yẹ wá.
Bílé kò bá súnmọ́lé, kò ní lè jájòrò. Ẹṣin tó ta bàbá náà ló fìrùlù ọmọ. Ìgbà tójú ń pọ́gùn ọ, àwọn òdì kan olóhùn ò bára. Ó ti gbàgbé pé kò sẹ́dá tó mọ̀lẹ́ tó máa mọ́ lọ́la. Aláìmọ̀kan ó fi púpọ̀ ṣe ra ẹ̀, ó ṣe.
Aláìmọ̀kan ó fi púpọ̀ ṣe ra ẹ̀.
Aláìmọ̀kan ó fi púpọ̀ ṣe ra ẹ̀, kò gbádùn àwọn
Ará ilé àwọn ò gbádùn àwọn ọmọ ò gbádùn ara ẹ̀.
ẹ̀.
Olówó onígbòwó rọrùn ilé ayé yìí ló mọ̀.
Láéláé o, ayé yìí náà ló mọ̀.
Ayé làbọ̀lá ká ṣe rere káyé lè yẹ wá.
Lábọ́lá o. Ẹ̀dá ayé yeye, ẹ má máa dání lóró mọ́. Ojú àlárò kò rí sàlẹ̀ àárọ̀ ó mà ṣe. Ẹni tó ṣe ní la ò mọ̀, àṣẹ ní mọ́ra ẹ̀. Àgbàrá òjò tẹ̀rí ẹ̀, kò má lóhùn onílé
Ṣe